Eyes have seen, ears have heard, strengthens every day, strengthens everywhere. I look around the world, there is nothing new under the earth. Eyes have seen, ears have heard, strengthens every day, strengthens everywhere. I look around the world, there is nothing new under the earth.
A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. I'm loving my father just because it's what I want. My father is in love with me. Èwo lójú òrírí, ẹ bá já ṣàyè wa. Eyes have seen, ears have heard, there is nothing under the earth. A ò rí irú èyí o, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀ o.
Oh my God. Oh my God. Hey, this is too funny, I swear.
Táyọ̀, kí ló ṣe tó ń pariwo?
I'm shouting with my baby.
Ṣé wọn pọ̀ ọ́fíìsì ló wà?
And so, please spare me up that, okay? In short, èyí tí mo ṣe lè ní tó. Yeah.
Ṣé ò ní lọ bẹ́ẹ̀ dé Tina ni?
Mi ò ní time fún birthday Tina because I have a date with my baby, okay? Ilé, yeah, I'll see you later, okay?
Táyọ̀, kí ló wà láàrin wa àti dáàdẹ? Tí wọ́n máa bá dáàdẹ sọ̀rọ̀ bíi boyfriend and girlfriend báyìí.
Kí ló mean? Spare me all that, okay? I'll see you later.
This is marvelous.
Eyes have seen, ears have heard, strengthens every day, strengthens everywhere. I look around the world,
Thank you.
under the earth.
Wọ́n ti jẹ́ ọ̀kẹ́lẹ́, wọ́n ti jẹ́ ọ̀yà.
Let's do. Hey, baby mi jẹ́ sí.
Ah! Ayé mi.
Baby mi.
Ìfẹ́ mi.
My life. Ah! My world.
Ọ̀dà yóò ló fi kàn sí. Ẹ̀mí mi.
Irọ́ ni o.
Ah, ìwọ ni.
Kémi wá dé gbogbo ẹ̀ ní adé. Irun ìpé ìpé ojú mi. Ah, baby ẹ̀ ní ò ní pa mí.
Ah, ọlọ́mọ pa mí fún ọ báyìí ni o. Ọlọ́jẹ́ mi ogun o.
Àmín.
Tèmi dáná.
Títí ẹni yẹn jọ.
Eyes have seen, ears have heard, strengthens every day.
Kó jókòó ọ̀rẹ́ mi.
Ó mà ṣe o, adẹ̀kú àná.
Ga jù. Wo, Ọlọ́run ló lè ní jẹ́ weekend o. 11 o'clock mo tó jí.
Máa wọ̀ ẹ́, Everybody ló má rẹ̀, ìwọ ní kọ́kọ́. Tí ẹ dúró náà, Rọ̀mọ̀kẹ́. Kí ló tí Ọmọ́táyọ̀ tí kò fi wá ní àná? Mo dẹ̀ bí ẹ́. Ìṣe ló dẹ̀ ń ha ọ̀rọ̀ lẹ́ẹ̀kanná fún mi.
Wo, jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́. Ó mọ̀ mí lánàá kó sóde ní pé mi like láti máa discuss ọ̀rọ̀ lọ́rọ̀. You know me for that.
I do, but you know I need to know. Kọ́rọ̀ wa má bàa yàtọ̀ lọ́dọ̀ Tina. Torí ẹ̀ ni mo ṣe ń béèrè.
Kò sí much. According to her, ó kàn lóun fẹ́ ní date pẹ̀lú òun àti ìdùnnú òun ni.
So, tó bá wá ní date pẹ̀lú boyfriend ẹ̀, kí ni big deal tó bá wá lẹ́yìn tó bá ti ní nice time tán? Gbogbo wa la ṣàwà pẹ̀lú boyfriend wa lánàá.
Kò lè yé ẹ.
Ẹ̀ẹ́n, ó dẹ̀ já mi sí.
Wo, òótọ́ ọ̀rọ̀ tó wà ńbẹ̀ ni wípé Ọmọ́táyọ̀ ò ní boyfriend kankan bó ti wù kó mọ́. Òun àti bàbá ẹ̀ wọ́n jọ ń date bí boyfriend and girlfriend.
Oh, Rọ̀mọ̀kẹ́, impossible, abomination. Báwo nìyẹn ṣe máa máa date popsi ẹ̀?
I wonder o. Sórí bàbá ẹ̀yìn ò tiẹ̀ fún ní breathing space kankan. Wo, àti university stage ni mo ti ń wo fíìmù òun àti bàbá ẹ̀.
Hey, that's a very bad film.
Kí ló dé?
Hey, ó mọ nǹkan tí mò ń rò. Kó má lọ jẹ́ pé bàbá yẹn ó ń fi ọmọ yẹn ó fi ń ṣe nǹkan kan ni.
Irọ́ ni. Kò fi ṣe nǹkan kan. Máa yàn sí nínú ẹgbẹ́ olówó. Kò sí nínú ẹgbẹ́ bọ̀rọ̀kìnní. He lives on his daughter to survive life.
And you have a point. But nǹkan tẹ́mi rò ni pé ó mọ̀ pé ó ń wò pé tọ́mọ òun tó bá ti ní boyfriend, ọ̀nà jẹ́ òun ti tán nìyẹn. Torí ẹ̀ ni kò ṣe fẹ́ kọ́mọ yẹn má rí.
Now you are speaking sense. Anyway, wàhálà tí wọ́n nìyẹn. Jọ fún mi ní chájà mi, má tún ṣe gbàgbé chájà mi sí ẹ lọ́wọ́ lé fún mi fún mi fún mi.
Àwọn ọlọ́dẹ mọ̀. Ní ò lè gbàgbé ẹ̀. Kí ló torí kí náà kí ni mo ṣe wá tẹ́lẹ̀ gbà nǹkan ẹ̀.
Ears have heard.
Ọmọ́táyọ̀, mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé ẹ. Sórí, mi ò sí lára àwọn ọkùnrin tó máa ń tán obìnrin àbí tó máa ń use obìnrin tó máa dump ẹ. Sórí, mo fẹ́ jẹ́ kó understand gangan. I really love you and I would like to marry you.
Olú, èmi ò sọ wípé o jẹ́ ọkùnrin ẹlẹ́tàn nù àbí bóyá pé òun parọ́ fún mi. But mo ní èèyàn tí mò ń fẹ́ tó dẹ̀ wà nínú ayé mi.
Ọmọ́táyọ̀, sórí gbọ́dọ̀ tó ń sọ fún mi pé oníyàn kan tó ń fẹ́, irọ́ ló ń pa fún mi. Yes, sórí èmi kò lè ṣe àwọn findings kan, kò sí níbi tó ń date. Ìyẹn gbogbo ló fi rò pé kò gbà mí nínú ayé ẹ̀ kí n wá sínú ayé ẹ̀. You will never regret it.
Tó bá jẹ́ pé lóòótọ́ òun ló mọ̀ mí gẹ́gẹ́ bó ṣe sọ, tó mọ̀ mí dáadáa, wàá mọ̀ pé there is someone in my life. Yes, èèyàn tó jẹ́ pé o máa take permission lọ́wọ́ ẹ̀.
Good. Okay. Ta ni ẹ?
Adùn ayé mi, ìfẹ́ mi, irun péńpé ojú mi, òun lẹni náà.
Ẹ sọ fún mi gangan.
My daddy, of course.
Your dad. Ìyẹn ló wá kéré jù. Ṣebí tí bá ti rí daddy ẹ, kí ló gba permission lọ́wọ́ wọn ni. I will do that now. But tí kókó bẹ̀ ni wípé ṣáà gbà fún mi. I want to marry you.
A ní kó lọ gba permission lọ́wọ́ daddy, tó bá ti fún ẹ, fine. Oh!
Excuse, Ọmọ́táyọ̀.
Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
But kò tí ì lè tó yẹn now. Permission.
Fine. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, ẹ lọ take permission lọ́dọ̀ daddy ẹ̀.
Àbí eré tọ̀rọ̀ ẹni bá mọ̀ ṣe, òun là ń bá ṣe náà.
So, mo ní láti lọ take permission lọ́dọ̀ popsi ẹ̀ kí tó máa date ẹ̀.
Ìdálù ní ìṣèlú o. Eégún ló ń gbowó orí láwọn ibì kan.
If you truly love her, you have to abide by her rules.
Including you, Ọlá.
Sure, of course.
Ó ti yé mi. No, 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 don't worry, ó ti yé mi.
Uh-huh.
Kí ni?
6 5.
6 5. Ìdùnnú mi.
Ayọ̀ mi.
Ah, màá nà ẹ́ lé mi.
Ẹ̀rọ.
Ó ti pẹ́ tó ti ń ṣe é.
Ah!
6.
Kí ló dà yìí? Baby!
Ó dà 1 2 3 4 5 6.
Ah ah. Wọ́n gbé wá ní o.
Wọ́n gbé dé ni.
Okay.
FC.
Okay, all right. Ah, baby!
Ẹ ẹ
Baby! Baby! Lónìí lónìí jẹ́.
lónìí jẹ́ a máa wò.
Mo sọ fún ọ.
Ayọ̀mí orí 5 6 ni mo lò.
Ọ̀dà ọ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ. Ah!
Mo lè bá ọ̀tán rẹ ni, mi ní bí o débẹ̀.
Ah, 5 3.
Ẹ̀yin tẹ́ gbé mi kọ̀ wá orí yín burú o. Ẹ jọ rí o.
Okay.
Kí ló dé?
Ṣé mi sọ fún ẹ?
Ẹ ọ̀dà.
Ayọ̀ mi, màá ná ẹ.
Ẹ ọ̀yà kà tiẹ̀ náà. Má fọwọ́ dá yòdò fún mi.
1, 2, 3, 4, 5, 6. 1, 2, 3.
Ok, ok. Ta nẹ́? Ah.
Èmi ni o.
Ah. Ta ni ń jẹ́ mi ni? Ta ni bọ́lá ń jó kọ?
Èmi ni sir.
Ìyá ìfẹ́ ń dọ̀kọ̀ yìí.
Ẹ rà sir.
Ẹ ra o. Ẹ pẹ̀lẹ́ o.
Kí ló wá ṣe?
But Ọmọ́táyọ̀, wo ló sọ pé kí n wá take permission lọ́dọ̀ daddy kí n tó máa date ẹ̀.
Ayé mi.
Ayọ̀ mi.
Ẹni tí mo sọ fún ẹ pé ó lóun fẹ́ rí ẹ yẹn, òun lélẹ̀.
Lọ múra kílọ̀bù tá à ń lọ. Èmi náà wà múra nísìnyí.
Ṣé sálẹ̀?
Lọ múra, lọ múra.
Ẹ ìdùnnú mi, mò ń bọ̀.
Ayọ̀ mi, ọjà, mọ̀ pẹ́.
Mò ń bọ̀.
Ẹ rà sir.
Ah! Wọ́n ń dí ọ ni. Ṣé mo ní ọjọ́ kò ni? Tó bá di ẹ̀jẹ̀ ṣé àmàlù gan sọ gbàgà wá bíi ni. Àbí wọ́n mọ̀ sanwó fọ́nísọ̀ fún?
But sir, mo rò pé lèmi mo wà sir.
Ilé lọ wà, ọjọ́ mọ́ inú ilé, mo rò pé ń dí ọ.
Sir, mo sì wà lórí ìdúró sir.
Mo rí ọ. Ṣé wọ́n lójú mi fọ́ ni? Gbóná, kí ló fẹ́ kí n ṣe fún ọ náà?
Actually sir, ṣe rí Ọmọ́táyọ̀, mo really love ẹ ni sir. Ó dẹ̀ ní pé kí n tó máa date kí n wá gba permission lọ́wọ́ daddy ẹ̀. Reason tẹ́ fi rí mi yẹn sir.
Mo fẹ́ bí ọ ń béèrè kan. Ṣé ọ dà mí lóhùn? Sọ bẹ́ẹ̀ lọ́hùn kọ́ ọmọ jèrè ọmọ láyé rẹ̀.
Rárá sir.
Sọ wá bẹ́ẹ̀ lọ́hùn kó o ṣe látàárọ̀ tó bá dalẹ́ kọ́ ọmọ rèrè kankan jẹ.
No sir.
Mo bímọ, mo tọ́ dàgbà. Èmi ti bẹ́ lọ́hùn lórí ẹ̀yin báyìí. Mo ti bí àwọn alálẹ̀ ilẹ̀ yìí pé gbogbo ẹni tí ò ní jẹ́ kí n jèrè ọmọ kọ́ ló bá ń ṣe ọ̀rọ̀ wọn rédèrèdè. Rédèrèdè játijàti dandan báyìí ní gbẹ̀yìn eré òṣùpá. Rédèrèdè yóò gbẹ̀yìn àwọn tí ò bá fẹ́ kí n jèrè ọmọ. Ẹ bá ní kí n má jèrè sí ọwọ́ mi. Bára àárọ̀ bá ní ọ́ dáa fún alálẹ̀ òní jó sun à.
Ó ti wá okay sir.
Àti bá ti fọwọ́ ọ̀tún gbé báyìí ọmọ fòsì dànù ni.
Màá tún wá check back sir.
Lọ́wọ́ àwọn alálàṣẹ yìí bí ó ti ní mo sọ òun.
Kò sí problem sir, màá tún padà wá rí sir.
Èmi ò sọ pé èmi ò tiẹ̀ sọ pé problem wà.
Màá wá check back sir.
Bí bá ti ń pè é báyìí, ọ̀nà ọmọ ṣe hù ni o. Irú yín báyìí tẹ́ ẹ̀ fẹ́ kí n jèrè ọmọ ẹ̀ ní bá ti jẹ́ ẹ̀ ní ọ̀nà gbégbá o. Ìpè kọ́ àṣẹ ni o.
Ara mi ìrírí, mo rí olóńgbò látẹ̀ lọ́jọ́ ìjìgbò mẹ́kùn. Grandpa, láti ìgbà tán ti dá mi sílé ayé yìí, èmi ò mà rírú eléyìí rí.
Ẹ wo, ìfẹ́ láàárín bàbá sọ́mọ ni mo kọ́kọ́ pè nígbà tá a wà ní school.
Ẹ jọ, ń gbòòrò wọn wà, ń gbòòrò ni ó dé báyìí.
Daddy, ẹ calm down, wọ́n fẹ́ẹ̀ tó dé. Tá bá bá yín rí wọn, wọ́n máa yọjú sí yín.
All right.
Daddy, ṣe rí, immediately tá bá ti dé lecture room, tá bá ti fojú kan báyìí, ó máa kàn yín lára.
Ẹ ṣé o, ẹ má pẹ́ o.
So, tá bá ṣàtiwá dé room.
Ló ń ṣàánú wa o, ló ń ṣàánú wa o, ọmọ skul gan-an. Mo sì ń bá sọ̀rọ̀ sí pé èmi pẹ̀lú dẹ́dì lọ́sọ̀ lecture wọ́n fi di tẹ́ bá ti di ẹ máa jíṣẹ́ fún ọ. Ti ba ìlú yìí jẹ́, yunifásitì náà pọ̀ bí nursery school ní. Ẹ wo bí wọ́n ṣe rí.
Ẹ! My sweetie pie! My honey plum!
Bébí mi,
I miss you!
I miss you, I miss you too.
I miss you, my boo! My baby boo! Baby mi.
Mo ti dúró dé tipẹ́ tí wọ́n ní ọwà nínú kíláàsì wọn ń kọ́ ọ́nṣẹ́ lọ.
Mo lọ sí lecture ni.
Àwọn oúnjẹ tí mo bọ̀ kó wá rè.
Mo ti sọ fún ẹ pé kó má máa kó oúnjẹ wá fún mi.
Mo ti jẹ́ gbọ́dọ̀ jáde. Arábìnrin àwọn eléyìí.
Àwọn ọmọ class mi náà.
Àwọn ẹ̀rẹ́ rè. Ẹ wá kí mi, ẹ wá kí mi.
Ó yá kí, ẹ wá kí baby mi. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ súnmọ́ mi. Àwọn ẹ̀rẹ́ rè.
Ṣadé rè.
Ẹ sáré rè. Lẹ́lẹ́lẹ́lẹ́ ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Rọ́mọkẹ́. Ẹ súnmọ́ dájú, súnmọ́ dájú.
Rọ́mọkẹ́ eléyìí tí ẹ̀ nírun ilẹ̀ ẹ pẹ̀lẹ́ ilẹ̀.
Ẹ ó ní mi la. Ẹ wá rí Susan, Susan pẹpẹ yóyó, pẹpẹ yóyó.
Susani bí èbó yìí ẹ pẹ̀lẹ́ ẹ ǹlẹ́ ẹ rọra ẹ pẹ̀lẹ́ ẹ dákun ẹ fún aláyè díẹ̀ nù ẹ fún aláyè ẹ sún mẹ́sìn báyìí mo fẹ́ bá sọ̀rọ̀ ẹ sún sẹ́yìn báyìí ẹ pẹ̀lẹ́ ẹ ǹlẹ́ ẹ wo ẹ wo ẹ má bínú kẹ́ ẹ tó lọ ẹ̀yin dà ẹ̀yin dà ẹ ṣe rí ẹ dákun o mo bẹ̀ yín o ṣe rí ọmọ yìí ọmọ kan tí bẹ lọ́wọ́ mi nu o ẹ má corrupt ẹ o torí bẹ́ẹ̀ yín ṣe wà yìí ẹ ti corrupt jìnnà o.
Ẹ pẹpẹ yóò. Baby mi ní kẹ́ fún aláyè mi.
Ọmọ dáadáa ni wá sà, á kàn ní ká ṣàkọ náà ni.
Daddy, ilé eré ló dẹ̀ ti bá wa nù.
Ẹ̀yin tẹ́ ẹ tẹnu bọ̀jẹ̀ tí gbogbo yín tọ́nu tó dójó yìí, ẹ wẹ́nu tí ẹ̀kọ́ tó nǹkan kan. Bí mo ṣe ń wo yìí, ọkùnrin tí ó wà lọ yín yóò tó méje méje. Ọ̀dà kò burú, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ jẹ́ n bá sọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ máa lọ, ẹ pé a fẹ́ sọ̀rọ̀.
Mo fẹ́ bá baby mi sọ̀rọ̀ ń bọ̀. Baby, mo ti máa ń sọ fún ẹ, má máa gbóúnjẹ wá fún mi mọ́, wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́.
Bébì, mọ sọ tó ń sọ ọmọ jáde, tí n bá kóúnjẹ wá fún ọ tó bá lè jẹ tán mọ́ fáwọn ọ̀rẹ́ rẹ jẹ. Wọ́n lè mọ̀ ní bàbá rí tí ó fún ẹ lóúnjẹ. Èmi gbọ́dọ̀ mọ tọ́jú tiẹ̀ ni, ọmọ òrukàn làwọn náà mẹ́tì wáyé.
Kí n máa fún wọn.
Máa fún wọn jẹ.
Baby mi, my baby boo, honey plum, I missed you.
Ẹ wò ó kọjá àfẹnuròyìn. Ṣé rí tí ẹ bá tètè gbé ìgbésẹ̀ tó lápọn, ẹ dádì ò ní jẹ́ kí ọ̀rẹ́ wa lọ́kọ o.
Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn òbí tiyín náà ó jèrè yín.
Àmín sà.
Àwọn òbí yín ò ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ.
Àmín sà.
Ṣé rí níbi tẹ́ bọ́rọ̀ ìdè, ẹ fi yòókù lẹ̀ fún mi. Wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Bàbá wọn Táyọ̀,
Ẹ ǹlẹ́ bá mi.
yóò dáa fún ọ jù báyìí lọ.
Àmín, àmín,
Wọn kúkú jèrè rẹ gẹ́gẹ́ bí ọmọ.
àmín,
Ìwọ náà wàá jèrè gbogbo ọmọ tó bá bí.
àmín o.
Mo fẹ́ kó o fara balẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ yìí dáadáa. Àfi olórí burúkú èèyàn ní ò ní ọ̀rọ̀ ikú ìyàwó rẹ kò dùn ọ́. Kódà títí di bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, rabaraba ẹ̀ sì ń bẹ lára rẹ̀.
Tọ́pọ̀.
Elédùmarè ò ní jẹ́ arírú ẹ̀ mọ́ o.
Àmín, àmín,
Irú ẹ̀ ò ní tọ́ sí ọmọ.
àmín o, àmín o,
Ò ní fojú sunkún àtọmọ àtaya mọ́ láyé rẹ̀.
àmín, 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 àmín.
Tá a bá wá ní ká wo ìgbà tí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ yìí náà ti ṣẹlẹ̀ sẹ́yìn, tá a bá ní àkàmí ní méjì, ọdún náà mà ti pẹ́ gan. Mo sì pè ọ́ ní kọ̀kọ̀, mo pè ọ́ ní bàbá, mo bá ọ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mò ń bá ọ sọ kò wọ̀ ọ́ létí. Mo tó bù sí gàdà, mo pè ọ́ sáàárín gbogbo mọ̀lẹ́bí, ó dàbí ìgbà tí mò ń yín àgbàdo sẹ́yìn ìgbà ni. Mo wá fẹ́ kó o wo ojú àwọn ọmọbìnrin méjì yìí dáadáa. Kúdírátù lélẹ́yìí.
Salam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Sórí ó níṣẹ́ gidi lọ́wọ́, ilé ire ló sì ti jáde. Orí eléyìí, Kristánà nù. Òun náà níṣẹ́ gidi lọ́wọ́, ilé ire ló sì ti jáde.
Ẹ ra sà o.
Ah, hallelujah o, mímọ́ o, mímọ́ o, mímọ́.
Sọ wá rí, mo wá fẹ́ kó o wo èyí tó bá wù ọ́ nínú àwọn méjèèjì. Lẹ́yìn dúdú àti pupa nínú obìnrin kò sí nǹkan mìíràn mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sán ní fóyìnbó.
Ah.
Kó wá wo eléyìí tó bá wù ọ́ nínú àwọn méjèèjì kó tọ́ka sí láti fi ṣàyà. Tó bá jẹ́ àwọn méjèèjì ló wù ọ́, fẹ́ wọn papọ̀. Orí mi gbé. Sórí má wulẹ̀ bẹ̀rù lórí owó tànà nígbà ìnáwó, nígbà owó ìnáwó ìyàwó, tàbí ńgbà tí ìyàwó bá wọlé tán kí ni wọ́n máa jẹ. Orí mi gbé o, fi yún un lẹ̀ fún mi.
Ẹ ṣe ń bá mi, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Ẹ rí i pé gbogbo bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀ òun ọ̀jà yín yàn rárá. N sì ní fẹ́ kẹ́yìn náà ọjà mi yàn gbà máa sọ̀rọ̀ tèmi. Àti pé mo fẹ́ kẹ́ ẹ parí dálọ́ọ̀gì yín ganan kí n tó máa sọ̀rọ̀ lọ.
Ó ti tán.
Kò tán. Ìdí tí mo fi ní òtán ni wípé nígbà tẹ́ ẹ bá ń wáyàwó méjì tẹ́ ẹ ní kí n máa fẹ́ wọn, ó yẹ kẹ́ ẹ máa wọ́kọ tí ó máa sọ̀kọ láyà fún ọ náà ló bá dalẹ̀. Ẹ mọ̀ ṣe ha, bá mi ẹ mọ̀ ṣe ha. Nígbà tẹ́ ẹ ń sọ̀rọ̀ ohun ìjà yín yàn rárá. Yìí sọ fún yín pé mo fẹ́ fẹ́yàwó nísìn, kò sówó lọ́wọ́ mi tí ń fi fẹ́yàwó. Kí n sọ fún yín pé bá fẹ́yàwó wọlé nísìn, kò sí tí wọ́n máa jẹ lọ́wọ́ mi. Kí ni tẹ́ wá kó wọn méjì, tẹ́ kó yàwó méjì wá tẹ́ ní mọ́ ẹ sì lẹ́bi, ẹ lẹ́bi. Ànábì Ádámà gan kò bá fẹ́yàwó méjì, àmọ́ kó obìnrin ò pé méjì ńgbà náà, éfà nìkan ní bẹ̀. Ẹ wá wo sùnsùn, kí lẹ́ gbọ́kọ́ tí ná Kúdí, ẹ tún mú Kúdí wá, ẹ tún mú Kìrìsìtánà wá.
Dúdú kan, pupa kan, iṣẹ́ bí òde nù. Àjíǹde aró sì máa jẹ́ fún yín. Ẹ bá mi, ẹ má jẹ́ ń tàn yín jẹ́ o. Èmi tẹ̀ ń wo òun ò ní ìdíyàwó bíi ti wù ọmọ. Bí n bá ti àfẹ́yàwó, ẹ wá lọ rèé kán obìnrin tó jẹ́ pé wọn ò lórí ọkọ.
Àwùsùbìláì.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ọlọ́run ò ní jẹ́.
Wọ́n ti wẹsẹ́ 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 wẹsẹ́. Gbígbà náà fẹ́ ta mọ́tò tí wọ́n rí ẹni tí wọ́n rà bọ̀rọ̀ tí wọ́n wá ń wẹ̀ lọ́sẹ̀. Èmi ọ̀fẹ́ àti gbégbàdé yìí náà tiẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tẹ́ ẹ ti ṣàdúà ṣàdúà ṣàdúà. Òbí máa ń ṣàdúà fọmọ níjó lẹ ti fún ládùúà báyìí kan. Àfi gbígbà tí èèyàn fẹ́ lọ Mọ́kà tọ́pọ̀ àwọn aláàbà tí wọ́n láwọn ọ̀rá yìí tí wọ́n ṣàdúà Mọ́kà fúnra rẹ̀ nulẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ àdúrà rẹpẹtẹ. Nígbà àdúrà yẹn wà hẹ́ndì kí n fẹ́ Kúdí kí n fẹ́ Kìrìsìtíánà. Ẹ fi ẹ funfun kẹ́sì kọjá mẹ́ta kákùfẹ̀ kan sa 3 in 1 kò pé. Ẹ wo àti Kúdí àti Kìrìsìtíánà, kí Kúdí ọ lọ ìjọ alásàlátù kọ́ lọ rèé fọ́kọ, kí Kìrìsìtíánà náà sì lọ ṣọ́ọ̀ṣì kọ́ lọ rèé fẹ́ ọkọ. Èmi ò ní ìyàwó kankan fẹ́ nú ẹ̀yin méjèèjì o. Ṣé gbọ́? Fàkàtì bó ti lé wọn jẹ nù.
Ẹ wo, ẹ̀yin ni mo rí bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ má bínú sí mi o. Èmi ni mo kó gbogbo wàhálà yìí bá yín. Ṣé ẹ mọ̀ pé ẹ kọ̀wé sí mi pé ń wọkọ̀? Ẹ má wàá bínú. Ń tàn yín pé kò tí ì tán síbẹ̀ báwọn o. Ẹ má lérò pé bóyá ń tọ́sọ òun ti rí bẹ́ẹ̀ o.
Kí lẹ?
Kò ì tán síbẹ̀ o.
Kí lẹ wí sà?
Ń tàn yín pé.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo jókòó? Mo dẹ̀ ń travel ní kẹ́ tó ní kí n wá. Ẹ má wulẹ̀ bọ́dà láti ránṣẹ́ pè mí. Ṣé ti gbọ́? Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ má bínú o.
Ẹ jẹ́ kí mi kọjá kí.
Ẹ má bínú o. Wọ́n tiẹ̀ ti múra lé ọkọ lọ, wọ́n kó nǹkan sówó ni.
Sórí tó fojú mi rí.
Kí mo fojú rí bá mi?
Sórí gbogbo disgrace tó kó bá mi. Sọwárí ọ̀kan lọ́wọ́ àfọwọ́mọ́nà méjèèjì o. Bóyá kó o fẹ́ yàwó kí gbogbo ayé ó mọ̀ pé yàwó ẹ̀ lélẹ́yìí.
Tàbí
Tàbí kó o túwọ́ lọ́rùn ọmọ rẹ tó ń gbé káàkiri bí ìgbà tájá ń tẹ̀léra wọn. Sórí tó o bá jáwọ́ lọ́rùn ọmọ òun, ń lọ nú gbogbo rédíò àti tẹlifíṣàn, ń lọ rèé sọ ní tí wà àtọmọ rẹ jọ ń ṣe, ń sì jẹ́ kí wọ́n mọ̀ pé mo ti kọ́ ọ lọ́mọ.
You are not talking. You are not talking bá mi. Ẹ ṣe ń sọ̀rọ̀ ni. Ṣé ẹ rí ehun níyàwó kankan fẹ́? Mo tún sọ lẹ́ẹ̀kan sí i. Mọ́tàwọ̀ náà tẹ̀ sí ń wò ni kò ní ilé ọkọ kan tí ó lọ. Fàkàtì! Bẹ́ẹ̀ bá wá fẹ́ kú pariwo, ẹ lọ sí ATV kẹ́ ẹ kó ń bẹ́ẹ̀ kẹ́ ẹ lọ lé akéde, kò sí kinní kan tí ó ṣẹlẹ̀. Ẹ lọ́wọ́ fún yín sí.
Eyes have seen,
Èmi ò fẹ́ yàwó.
ears have heard. Strange things every day,
Kò tiẹ̀ ní àpọ́nlé kankan fún mi.
strange things everywhere. I look around the world, there is nothing new under the earth. Eyes have seen, ears have heard. Strange things every day, strange things everywhere. I look around the world,
Ó ti tó kọ́ mi lọ ilé ọkọ báyìí. Ó ti tó kọ́ lọ ilé ọkọ.
there is nothing new under the earth.
Àwọn ń mójútó ni. Ń mójútó ni.
Ìfẹ́ mi, ṣé ò ń bínú sí mi ni?
Ń bínú sí ọ. Kí mo fẹ́ bínú sí ọ fún? Ó kàn jẹ́ wípé, bébì, mo fẹ́ kó lọ́kọ.
Ọkọ.
Mo fẹ́ kó lọ́kọ tiẹ̀.
Ọkọ.
Wá jáde lọ wọ ọkọ tó bá wù ọ́ tó lè fẹ́, mo wá lé kí n rí. Àmọ́ ọkọ yòókù tó bá fẹ́ fẹ́, ó ní òfin tí wọ́n kà fún tó bá fara mọ́ ni.
Sweetest heart, ṣé wàá promise mi pé ò ní fi mí lẹ̀?
Láìláì fi ọ́ lẹ̀kẹ̀, ẹ̀yin lè fi ọ́ lẹ̀ láìláì. Ẹ̀yin lè kí ló ṣe tí ń fi ọ́ lẹ̀? Ẹ̀yin lè fi ọ́ lẹ̀ láìláì. Kí ló fẹ́ fi ọ́ lẹ̀ fún?
My boo boo, má fi mí lẹ̀ o.
Láìláì, ikú ní gbaṣọ lọ́rùn ewúrẹ́.
Mo lè fi ọ̀lẹ̀ bíbí mi.
Texas, má fi mí lẹ̀.
Ears have heard. Strange things every day. Strange things
Tayo, you called me.
Yes, I did.
I look around the world.
Mo láyọ̀ láti sọ fún ẹ wípé daddy sì gbà pé kémi pẹ̀lú ẹ̀ máa fẹ́ra wa. Wọ́n dẹ̀ sọ wípé kò yọjú sí àwọn.
Irọ́ ni o.
Irọ́ kan. Mo mọ̀ wípé ó máa yẹ̀ ẹ́ ní ẹnu. Ṣé o jẹ́ kí n sọ fún ẹ? Nǹkan tí èèyàn bá ṣiṣẹ́ fún báyìí, òun ló máa ń pẹ́ ní ọwọ́ èèyàn. Èèyàn tó bá dẹ̀ fẹ́ jẹ oyin inú àpáta, ṣo mọ̀ wípé kò ní wẹ̀nà àáké? So má rò pé bóyá mo maltreat ẹ or anything.
Ọmọ́táyọ̀, èmi máa ti mọ́kàn tí mi because it was a bad experience. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní ẹni tó bá máa jẹ eyín inú àpáta kò ní wẹnu àáké. Ọmọ́táyọ̀, ìjọ òní kí wàá yọjú sọ àná mi.
Àánú ẹ̀ báwo? Ẹ ṣé o ti sanwó rí mi ni?
Gbèsè tí mo máa san ní yẹ kó tètè bọ́ mi lára báyìí, yes.
Ó pọ̀ ni. Tó bá ti dọ́rọ̀ daddy, kò lọ́ bá wọn sàn yín lọ́hùn, ṣó ti gbọ́.
Ẹ kò sí wàhálà, mo máa san.
Ears have heard. Strange things every day. Strange things everywhere. I look around the world. There is nothing new under the earth.
Baby.
Eyes have seen. Ears have heard. Strange things every day.
Ẹ bọ́ lè jọ.
Strange things everywhere.
Àwa ní kẹ́ máa wò.
I look around the world. There is nothing new under the earth.
Ẹ bọ́ ni o, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Àwọn ọ̀rẹ́ mi.
Ọ̀nà lè yí smooth gan.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Ẹ ra daddy. Yes, sir.
Daddy, ẹ kú ìtọ́jú ìyàwó mi, sir.
See you, darling.
Quiet.
All right, bye bye.
Bye bye, sir.
Baby, ah, baby, ó ti rẹ̀ mí. Èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, ẹ mọ̀ nǹkan tá a ṣe lénìí. A lọ sí gbogbo ibi tó ń wà lálọ́, a tún lọ sí sinimá, a lọ wo fíìmù. Baby! Ṣé ìwà ń bínú sí mi nísìnyí?
Ọmọ́táyọ̀, má jẹ́ ká disgrace ara wa bí báyìí. Ṣùgbọ́n ẹni tó fẹ́ bẹ́ẹ̀ sí mi pọ̀ rẹ̀ mi lọ́kùnrin ni. Then, báwo ni dáadé ṣe máa bẹ́ẹ̀ sí ẹ? Kò possible now.
Ọmọ́táyọ̀, it's not possible. Kò possible ká gbọ́ pé bàbá best ọmọ. Ó bó ṣe máa rí ni. I can disgrace ara wa síta ni.
Yes now.
Let me tell you people, kò sí nǹkan tí ò possible láyé yìí. Yes. Ah, ẹ mọ̀ nǹkan tó máa tó wà stake tí ò bá best mi now. Wọ́n máa sọ̀rọ̀ sí mi ní now. Baby!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ Baby ẹ.
Baby.
Ẹ ọyá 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 já lọ, kí ló ń dá dúró?
Daddy, kò possible kẹ́ best ọmọ yín. Ẹ kò possible. Ẹ mo bá wọn ojú táwọn èèyàn máa fi máa wò wá ń tà ní.
Torí kí ni ṣé nílé yín àbílẹ̀ tiwa? Ẹ dákun ẹ já lọ
Baby mi, ó yá bá mi kó bá mi.
Olóde ń wò mí ràn, olówó mi ràn ni.
Àgbáyé mi kó.
Ọyá ọyá baby. Ṣé ẹ ṣe wedding mọ́? Ṣé ẹ ṣe wedding mọ́ kọ́ lọ bẹ́ẹ̀ lómi?
Oyè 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 olú.
Ọyá mo fún.
Táyọ̀.
Àgbáyé mi baby oyè.
Táyọ̀. Impossible. Kò lè ṣẹlẹ̀ láéláé. Kò lè ṣẹlẹ̀. No what to do.
Eyes have seen, ears have heard. Strange things every day. Strange things everywhere.
Ẹ wò, bóyá ọmọ yín ṣeré ni o. How could that be possible?
Mo ní omi rẹ̀ ṣe àtìgbà tí màá tẹ̀sí ní argument lórí iṣu ní kò gbé kọ́ mọ́. Èyí ló fi dá mi lójú pé omi yẹn gidi gan ni o.
Ẹ wo, ó máa ṣàlàyé fún wa bóyá obìnrin ti tán lórílẹ̀ ayé ni tó fi ní daddy òun ló máa best òun.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ẹ má bá ẹnikẹ́ni discuss ẹ̀ mọ́ o. We will handle it. Àbí báwo ni bàbá èèyàn ṣe máa best ẹ̀?
Ẹ wo, ẹ lọ fọkàn yín balẹ̀ o. Ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí ni ọ̀rọ̀ rúnrún níṣẹ́ ti gbọ́, kẹ́ fọkàn yín balẹ̀.
Ẹ ṣé gan ni. Ṣé wọ́n ní nǹkan tó bọ́ọ̀dù mi gan ni pé báwo lè ṣe máa bá mi rí báyìí?
Àti rí ìyẹn ò tiẹ̀ le. Mo máa rí lọ́fíìsì lọ́la. Ṣadé, kó wá rí wa lọ́fíìsì lọ́la because ọ̀rọ̀ yìí important gan.
Ok, mo ti gbọ́. Ayé lọ́la.
Ẹ ṣé gan, mo really appreciate it.
You're welcome. Kò tọ́pẹ́.
Torí ara alẹ́ ní mọ̀lámọ̀ òde o, wèrè lára àta ó pè é. Okùn ọrùn tó sì rí òun kò yá adìẹ. Àwọn àgbàlagbà wa tún lọ ya adìẹ, wọ́n ní kò yẹ ẹni tó fi sọ́rùn rẹ̀ ni tí ń fà á lọ. Ọmọ pé ọ̀rọ̀ tó bá kan ṣàwòrò ńlọ́kàn lu gbogbo tó bá ti kàn yín ó ti kàn mí. Àwọn èèyàn ń bú mi, wọ́n ń bú mi. Àṣà àti ṣe ilẹ̀ Yorùbá ìníkọ́ mo kúnlẹ̀ kó kí bàbẹ̀ kí bàbá ó sì pé tó ṣáájú o, ọmọ ara rẹ̀ za o, dúdú lẹ̀gbọ́n o, pupa làbúrò o, kó sì kì í mẹ́sàn-án mẹ́wàá kọ́ mo sì pé dáadáa la jí o, àlàáfíà la wà. Ẹ ti rú yín mo rírí o. Ńgbọ́ wà ń pè bàbá ẹ̀ ń bébì ọ́nì ọmọnkì búkì àà. Àwọn èèyàn ń bú aládùúgbò, ojú sì tì mí. Ọmọ pé mi lójú tí ọmọ ń tìjú ọmọ ni mí. Ìwọ àti bàbá rẹ bẹ́ẹ̀ ṣe máa ń tẹ̀léra yín kí bí akínà pọ́pọ́ òun kò bójú mu. Ọ̀pọ̀ ju ebi wọ́n kàwé. Your account book ebi wo kéwèé. Mo sábà dáadáa, ó sì lajú mọ́mọ́ rú àwọn tó ń bá rìn, mọ́mọ́ àwọn èèyàn tí ń bẹ pẹ̀lú ẹ̀. Ẹ̀yìn gbà tí wọ́n ti á lajú káti ẹ̀lẹ́gbọ̀n mi ọ̀rọ̀ ayé kàwé. Tó ẹgbẹ́ ń sọ̀kò kí gbogbo àwọn ni wọ́n lọ sùkúù ni ìwọ lọ́wọ́ civilization wọn. Ìlànà òfin mọ̀ pé tó eléyìí tọ́ o, eléyìí ọ̀tọ̀ o. Bó sì mọ̀ òun gbà fi bẹ́ẹ̀ bọ́ǹsì, wọn ègbórin gidi kan orin bàrí wọn máa gbọ́. Bí wọn bá ti gbórin bàrí, ó sì kọ́ máa fẹsẹ̀ kọ́ torí ò ní kọ́ àwọn ọgbọ́n abẹ. Ọgbọ́n mẹ́mẹ́ o, àmọ́ tọ̀ ní tí bọ̀dá mi máa gbọ́. Ó lè máa lọ gbọ́, ohun tí ó ṣe lè rí ló yẹ kó jòjú. Àti rí bàbá tó fọmọ rẹ̀ lóyún. Mọ́ gbàgbọ́ mi orin yìí o, ó ní kátàkátà ni o. Bẹ́ẹ̀ ọba mọ, bọ́wọ́ èèyàn bá tẹ sàrà mọ́ ni ó pè ta ní ọjà àràmú o. Sọ̀rọ̀ mi ti yọ. Látòní lọ, mo wá fẹ́ kọ jáwọ́. Ekún méjèèjì la fi kí bàbá ẹni nílẹ̀ Yorùbá. Dádì mi o, ẹ káàárọ̀ o, olóògbé Àkànkẹ́ o, ṣé dáadáa la jí o, Ọlọ́run ó wọ̀ o, ọmọ ará rẹ̀ sá o, dúdú lẹ̀gbọ́n o, pupa làbúrò, yóò sì kì ọ́. Bí Yorùbá ṣe kíra wọn nù. Gbogbo bẹ́ẹ̀ ṣe mọ tẹ̀léra yín kí bí akínà pọ̀pọ̀ ń ọ̀fẹ́. Máa lọ tiẹ̀, kí bọ̀dá mi náà máa lọ tiẹ̀. Èmi àti yẹn ló yẹ kájọ máa rìn. Ìjó wú o, ìjó wú o, alájọbí gbọ́, ìfẹ́ tí mo ní sí ọ ni. Ṣó ti gbọ́?
Ẹ máa ṣe ọ̀nkú o.
Ọlọ́run ó wọ. Mo mọ̀ pé bí n bá sọ lẹ́nu kan báyìí ó ti tẹ́ Ọlọ́run.
Ẹ kú ohùn. Kí ló dé? Ohùn yìí náà ni, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ló kàn yín nínú ayé mi? Àbí nínú ayé bébì mi? Kí ló dé náà? Ẹ dẹ̀ sọ̀rọ̀ yín di aláròyé, dákéde àgbáyé, ẹ bẹ̀rẹ̀ sí ní rojọ́ tí ò kàn yín lọ́wọ́, tí ò kàn yín lẹ́sẹ̀. Kí ló dé? Ẹ wọ ẹ ṣọ́ra yín ọ̀nkú. Mi dẹ̀dá yín lẹ̀bi mi ó ní aláti kékeré yín bẹ̀ ṣe máa ń tọ́jú bẹ̀ ṣe máa ń tótótótótótótó òun ló mú yín dàgbà tẹ̀ fi ń ṣe báyìí ṣe. Kí ló?
Àbẹ́mi kọ́ ni.
Ẹ̀yin náà ni mo bá wí. Àbá mi làjókòó. Kí ló dé náà?
Irọ́, mo rò pé bóyá èmi kọ́ ni.
Kí ló dé? Kí ló kàn yín pẹ̀lú bébì mi? Kí ló kàn yín pẹ̀lú ìyá ayé? Tí bá pe bébì mi, tí bá pe ní iyọ̀ ayé mi àbí adùn ayé mi, kí ló ti kàn yín bẹ́ẹ̀? Aṣọ ń jẹ́ ẹlẹ́kejì kàn yín ni. Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́ gbá yín kẹ́ṣọ́ bí aṣọ yín tó ti ya kẹ́ lọ rán. Ẹ má dá sí ọ̀rọ̀ wa mọ́ o. Last one ni mo sọ fún yín. Ẹ má dá sọ̀rọ̀ mi pẹ̀lú bébì mi mọ́. Tẹ bá dá sí ẹ wá ọkọ mi bẹ́ẹ̀ o. Ẹ rí nǹkan mi o. Ok, mo ti gbọ́. Ó dàbọ̀. Mo ti fún yín last one.
Mọ́tayọ̀, Àkànkẹ́, you are work out of frame.
Ẹ rí.
Ọkú ọwájú mi. Àkànkẹ́. Mo tẹ́tàn po. Ẹ dákun o. Èmi lọ́mọ yìí sọ di Báyọ̀ o. Kókó inú ìwé ìròyìn tòní. Èmi ló ní mò ń kàwé ìròyìn. Tó jẹ́ pé tí bọ̀dá mi bá gbèsè kọ́ lọ́n jẹ́ mi wọ́n gún. Èmi ló kù ń dọ́dún lé wa. Mo bá dójú ẹ̀. Mo bá dójú ẹ̀ kú.
Ọba àkọjá ojú ẹ̀.
Ẹ̀yin náà gbọ́, ẹ̀ ń gbọ́.
Ó ti bá àkọjá ojú ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ lọmọ ń sọ fún ọ. Wọ́n ń jà lọ́rùn sọ́yẹ kọ́kan ayé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọmọ sọ pé wọ́n ń jà nílé kejì sọ́yẹ kọ́kan.
Ọmọ ẹ̀gbọ́n mi ni.
Bọ́ bá jẹ́ ọmọ bàbá rẹ̀ ńkọ́? Bí wọ́n bímọ tiẹ̀.
Ẹ rárá, èmi ò bí obìn torí mo wá tà ní wàhálà.
Ẹ bàbá bóbi àwọn tó bí náà mọ̀ pé wọ́n mọ́ńkì, mọ̀ pé wọ́n ń pìgì, mọ̀ pé wọ́n ń dọ́ọ̀gì. Ń tọ́ bá kí wú ọ ní kọ́ pọ́mọ tiẹ̀. Ọmọ ń pe bàbá ẹ̀ ní ọ̀ní ṣùgá, ṣé kò pe bàbá ẹ̀ léwúro ni? Ọwá ní pe bàbá ẹ̀ ń bébì, ń pe bàbá ẹ̀ ń bébì, báyà Ìyábọ̀ ni. Ọmọ tá a sì bí tọ́jẹ́ Ìyábọ̀ tó bá pe bàbá ẹ̀ lọ́mọ, ṣé ọjà yóò pa ni? Kí wàá ní wàhálà ilé ayé rẹ̀? Ẹ ní o tiẹ̀ wá kàn mí. O débi iṣẹ́ láàárọ̀ kùtù, gbogbo ilẹ̀ tó yẹ kó ọ̀sà tó yẹ kó ọgbà ọgbà, ó sì jókòó sún àgbà náà ní ò ń ṣe family meeting. Ṣé ibí yìí ọsọ di family hall tẹ́ ẹ ti lè ṣe family meeting? Owó rẹ ti já létí o.
Ṣé owó iṣẹ́ tòní?
Owó rẹ ti dín.
Ẹ dákun ọ̀gá, ẹ wò sẹ́rí, èmi náà wá jọ yín lójú lónìí. Ń wá sọ̀fà táìmù, ń ṣiṣẹ́ dago 10 alẹ́ ni.
Ilé búlọ́ọ̀kù jẹ́ iléeṣẹ́ búrẹ́dì tọ́mọ sọba táìmù. Mọ̀ ṣe ìwọ àtàwọn tí ọba máa ru pọnpọ́n kọ́ ọmọ ta kọ́ lóru kí wọ́n mọ wá gbèrú ọ. Jókòó lọ kó gbogbo àwọn fámìlì yòókù wá kẹjọ mọ̀ ṣèpàdé.
Ẹ jẹ́ ṣiṣẹ́ dago 10. Rárá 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 rárá.
Tí n bá tún ti kó yìí tí ẹ tún ta.
Ọ̀gá.
Wàláì tiẹ̀ ta.
Bọ̀ ẹ kó lẹ, ẹ kó lẹ, ikò Àní ikò.
Irọ́ lọ pa.
Ọlọ́run ikò.
Sórí rẹ̀ òbú, sórí rẹ̀ òbú.
Olú. Ọmọ pẹ̀lẹ́. Ǹlẹ́. Gbogbo nǹkan.
Eyes have seen.
Ṣé òbí ní pé mo gbé ọ dìde ń pàjáwìrì?
Ah, no sir.
Àwọn ọ̀rọ̀ kan mo fẹ́ bí ọ kó tó di pé gbogbo nǹkan mọ̀ ló bá ṣe fẹ́. Dákun, ìgbéyàwó yín tẹ́ fẹ́ ṣe nísìnyí, ó kù tó gbóná.
Daddy, ẹ tún bí mi ni. 5 days ló kù, sir.
Ó kù 5 days.
Yes sir.
Ọ̀dà sọ wá rí Mọ́táyọ̀ tó ń wò ó. Ẹ̀mí mi ni o, ọlá mi ni o, ayé mi ni o, bẹ́ẹ̀ ni, kódà orílẹ̀-èdè mi tí mo wà yìí ni. Ǹjọ́ máa ti ẹ̀ sọ fún ọ pé òun ní ráìfà kankan?
Ráìfà.
Láti fẹ́ sọ̀rọ̀ àwọn àṣẹ sí, ṣé ó yẹ kó sọ fún ọ ni? Ọ̀dà kò burú, bí ó bá sọ fún ọ, èmi yóò sọ fún ọ. Ó ní ráìfà o, ráìfà ẹ̀ náà sì rè, èmi ráìfà rẹ̀. Ẹ̀ bẹ́ẹ̀ ni. Sórí ní kété tí Mọ́táyọ̀ bá ti gbé ẹrù ilé ọkọ báyìí kó ń lọ ilé ọkọ, èmi náà ń gbé ẹrù mọ́ ń tẹ̀lé ni o. Má jẹ́ Ọyọ́ lẹ́nu, mò ń gbé ẹrù mọ́ ń tẹ̀lé ni. Àbí sọ́dá kí n fa ayé mi lẹ̀, kí n fọlá mi bì kan, kí mi ọmọ wà bò mí, kò ní ṣeé ṣe. Ìyún mo wá ní kí n sọ fún ọ, kó má bọ̀ ń pàjáwìrì àbí kó má bọ̀ lójijì. Bí ọba wa tí Ọlọ́run kò jèjì tí kémi ọmọ ká lè fagilé tìgbéyàwó tí ń bọ̀. Sọ tí Ọlọ́run kò tí Ọlọ́run, ẹnu tó ń fi ìkí bí apá ṣe jà yìí kò tí mi ọmọ tí wọ́n sọ. Ọba àwọn ọmọ palẹ̀ kò rí òun.
Ó ti yé mi. Sọ wá rí orin tó dá yìí, ìlú èròyà wàá wò la gbọ́dọ̀ lù sí, kì í ṣe títí èmi nìkan gbọ́dọ̀ gbọ́. Ń bọ̀ lọ́wọ́ wá ṣeun kò rí mọ́ bọ̀. Kálọ̀ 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 kálọ̀. Ọ̀gá ẹ kú fàájì o. Ọ̀gá, ọmọkùnrin tẹ̀ ń wò kì í so ń bọ́ọ̀lù o, ojú rẹ̀ kàn rí bẹ́ẹ̀ ni, ọkọ ọmọ ẹ̀gbọ́n mi ni.
Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, sálàáfíà ni. Ẹ jẹ́ wọn ó fún yín ní kinní yìí kan.
Mo ti wá òkè sir.
Ó wá sọ̀rọ̀ kan fún mi, mo wá wò pé ah orin tó dá yìí o, ìlú èròyà wàá wò la gbọ́dọ̀ lù sí o, mo gbọ́dọ̀ fi tó àgbà létí. Màá wò pé ẹ̀yin mú mi ayé kan sinmi bí ò tiẹ̀ jù báyìí lọ. Ọjà ayé méjì mo gbà, mo fara mọ́ kápá ayé méjì ni màá wò pé kí n wá fi ọ̀rọ̀ ń lọ yín. Ẹnu ẹni kan ńlá tí gbọ́ kàn bó o ṣe ṣàlàyé ọ̀rọ̀ fún mi láti bẹ̀rẹ̀ ṣe fún wa.
Ẹjọ́ bàbá ìyàwó mi ni wọ́n fi sun àna mi. Bàbá ìyàwó mi fi yé mi pé bí bá ṣe ń fẹ́ ọmọ tàwọn, màá jọ fáwọn méjì papọ̀ ni. Pé tá a bá ṣègbéyàwó tán, ibi tí bá ṣe ń gbé ọmọ wọn lọ lé, àjọ máa gbé pọ̀ ni. Wọ́n rò pé ṣó possible kíyàn fẹ́ ọmọ kíyàn tún fẹ́ bàbá ni. So wọ́n á bá fún mi sá pé kò yé mi sá. Mo fi ní kí wọ́n bá àna mi kí wọ́n fi ṣàlàyé fún mi sá.
Ibi báfù lọ́bàdé wàá fi àwò pé ah mi nǹkan kí wọ́n dàgbọ́ báfù kí n má gbé buhadọ̀ yín, ah bó ṣe sọ gẹ́lẹ́ nu. Èmi ayé mẹ́ta.
Ẹ rí tí Yorùbá bá ń sọ̀rọ̀ báyìí, wọ́n fi ń pòwe ni, kò ní nǹkan kan nù. Tí obìnrin bá ń lọ ilé ọkọ, tí wọ́n bá ń sọ fún ọkọ obìnrin yìí pé ọmọ tó wá fẹ́ yìí o, ó fẹ́ wa pọ̀ ni, ó fẹ́ yẹ́ ẹ̀ mọ́ ni, ó fẹ́ bàbá ẹ̀ mọ́ ni o. Èyí tó túmọ̀ sí pé kó kó wọn mọ́ra, kó sọ̀rọ̀ ẹ̀ di mọ̀lẹ́bí wọn, kí kó nífẹ̀ẹ́ gbogbo ẹni tó wà ní àyíká ọmọbìnrin. Ohun tí wọ́n ń wí nù kò ní nǹkan kan nù, àbí nǹkan míì tún wà lẹ́yìn ẹ̀ ni.
Ṣe rí, ó rí bẹ́ẹ̀ ṣe tún wí, àmọ́ kò tún rí bẹ́ẹ̀. Ó ní òkó ọ̀rọ̀ láti ilẹ̀ ṣó ti yé yín, torí ó gbọ́ Yorùbá jẹ́ èbó lọ bẹ́ẹ̀, ó gbé èbó ju Yorùbá lọ bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ṣe rí, tó bá mú ọ̀rọ̀ láti prolong kò bá yé yín. N ti ń sọ ni pé ṣe ẹ̀rọ ọmọ tá à ń sọ yìí, obìnrin ni o. Ṣe wá rí njọ́ tó ti ń rákò báyìí ni ló ti kúnlẹ̀ kan yìí.
Sẹ́yìn bó ṣe di pé nínà má gàba yìí kò kúnlẹ̀ fún bàbá ẹ̀ mọ́ o. Lẹ́yìn kan mọ̀ pé bàbá ẹ̀ ní ọ̀ní, sùsì, bèbí, abukia, bùkí, kíní ní ṣe mọ̀ pé bàbá ẹ̀ nù. Nígbà míì gan wa mọ̀ pẹ́ kí ara wọn. Wọ́n á tún ṣèlérí pé tó bọ́mọ ẹ bá ti ń lọ ilé ọkọ o, òun ó tẹ̀lé lọ ilé ọkọ. Ìdí nù kí ní lọ arú lójú tó fi wá sọ fún mi, lèmi náà fi wá gbà á, ẹ jẹ́ kémi náà fo ó kàn kéjì o kí n tẹ̀yìn àgbà wá o, ìdí nù.
Tó bá rí bẹ́ẹ̀ o, a jẹ́ pé ó yàtọ̀ sí èyí tèmi ń sọ. Ìfun ayìnrìn wa ni ẹ gbọ́dọ̀ tú wò. Aláyìí òun ni ó jẹ́ alátiṣe tí ó mà ti ṣe ara ẹ̀ o. Ìwọ ni kí ni?
Láti ṣe ni mo máa ti ṣe ara mi.
Kò jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ òun ó fún ọ nǹkan.
Ẹ wo máa lọ sórí bọ́ bá yẹ̀ mí náà ránṣẹ́ sí ọ tó ti yí ọ.
Ẹ ṣé gan.
Ọ̀gá rè ó sóríire ọjọ́ tá a sì dá ọ náà ọjọ́ òní yẹ pẹ̀lẹ́ ọ̀ká rè ọ̀ká rè wọ́n bọ́ má gun kínní oní mọ́rúwá o, dákun o. Ẹ ǹlẹ́ ọ̀gá, ẹ dákun ọ̀gá, ẹ dúró lé Sunday àbí?
Ẹlẹ́, kí ló dé?
Ní mo rò pé bọ́wá ẹgbẹ́ ń dúró lé ìpàdé ọlọ́mọlé ọmọ bàyín lé ẹni ìpàdé ọlọ́mọlé bá sì ń bá ń lé yọ mọ̀rọ̀ mọ̀lẹ́bí dá sí ẹ̀yin náà ò bẹ́ẹ̀ ṣe dá sọ̀rọ̀ ọ̀hún ẹ̀ rí pé ẹ ti dorí ọ̀rọ̀ kodò ni.
Nítorí pé ọ̀rọ̀ tẹ́ sọ bó ṣe lọ ni mo ṣe dá sí. Kí ló fẹ́ kí n sọ?
Irọ́ ẹ ṣe n tí mo sọ òye yín ni. Àní ṣe rí ọmọ tá à ń sọ yìí àti bàbá ẹ̀ ibi ó lè dé wọn a mọ̀ pẹ́ẹ́gì ara wọn tí wọ́n mọ̀ kẹnu bọ́ra wọn lẹ́nu báyìí kí wọ́n wá pètò bọ́mọ wọn bá ti ń lọ ilé ọkọ o, òun náà tẹ̀lé o láì ṣe pé ń lọ sọ ọlọ́jọ́jọ́ ìyàwó ọlọ́jọ́jọ́ ọmọ mọ gbọ́ rí ìyàn gbọ́ lọ́jọ́jọ́ ìyàwó rí ní tó rú mi lójú tí mo fi ní ọ́ ṣàlàyé fún yín nù ẹ̀ à ń dojú ọ̀rọ̀ rú mọ́ ọkọ ọmọ ẹ̀gbọ́n mi lójú.
Bí wọ́n ti ní ìwọ ò fẹ́ lo gbáǹkó, ìwọ ṣẹ́ ọ̀rọ̀ sọkù ńlẹ̀mí náà ṣe. Ṣé kí n lo gbáǹkó kí n sọ fún pé tó ọ gbọ́dọ̀ fẹ́ ni kí n dàmáwò yín rú, àbí kí n pé kọ́kọ́ òkè rajà kọ́ mọ́ fẹ́ mọ́ yín mọ́?
Ntẹ́mi wò ni pé wọ́n lẹ́nu àgbà lóbi tí gbó, èmi wò pé kẹ́yìn ó lè sọ pọ̀n.
Èmi èyí ṣàgbà rádaràda, àgbà tó pẹ́ ńlé tó wà ńlé Sunday ní gbogbo ọjọ́ bí mo bá tún kúrò ńlé mo tún wà ńlé, torí àgbà tí ó kúrò ńlé tí wọ́n mọ̀ pé tí bàbá bá dé kò ní rọ̀ ńlé mi. Àwọn èsì ṣèṣekúṣe lẹ́yìn mi, ilé yín náà ni wọ́nranwọ̀nran ni ẹ̀gbọ́n rẹ̀ bá gbẹ́kọ̀ọ́ ìbá máa gbélé Sunday, a máa ṣe ọ̀ní sùwìtì pẹ̀lú ọmọ rẹ̀ àbí tí ń ṣe lọ.
Nílé ọ̀dọ̀ wa.
Ṣé ẹ rò wípé tá a bá ní ká fi wèrè lẹ̀ kó ṣòkú yẹ bó ṣe fẹ́, tó bá wu wèrè ó lè sún jẹ o. Then àbùkù tó bá ti kan èèyàn méjì ó ti di àǹkó o. Kí la fẹ́ ṣe sórí ọ̀rọ̀ Mọ́táyọ̀?
Ẹ wo, ẹ wo, ọ̀pọ̀ ọ̀rọ̀ màkàgbọ̀n. And to cut the long story short, Wùnmí, èmi ò bá sọ pé kí wọ́n kúkú kò best Ọmọ́táyọ̀ lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, àwa la máa mọ bá ṣe máa ṣe láàrin ara wa tá a fi máa dá owó láti fi lè get everything tó máa need lọ́jọ́ yẹn. Àbí báwo ni bàbá ṣe máa best ọmọ ọ̀rọ̀ pálapàla?
Ṣé wọn pé bàbá yẹn ó ní wèrè gan, wèrè ń jẹun lórí ẹ̀, ó ní gánjíbà gan. Èmi ò lọ́wọ́ sí gbogbo nǹkan tẹ́ ń plan yìí o. Tó bá di ọjọ́ yẹn tó náà bá lọ wọṣọ best lady ńkọ́?
Dá padà, níbo ló ti gbọ́ rí? Níbo ló ti ṣẹlẹ̀ rí kí bàbá máa best ọmọ ẹ̀ lọ́jọ́ wedding? Ah, ah, this is not done anywhere. Wo tó bá wá kọ̀ lógì, a máa fọ́ lẹ́kọ̀ọ́. Tí bàbá yẹn bá nípò ní wèrè lórí, máa jẹ́ kó mọ̀ wípé wèrè tí bàbá yẹn kindergarten ló wà, sórí wèrè títí wa institution ló wà. Má ti arrange àwọn babes sílẹ̀. Tí bàbá yẹn bá lóun ní wèrè, máa jẹ́ kó gbé pamọ́. Á jẹ́ wípé wọ́n gbé pamọ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ ẹ̀ nìyẹn.
Ló bá tán.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ dúró dúró. So báwo wá ní gbogbo ètò tó kù báyìí?
Ọ̀rẹ́, kí ló dé tó ń ṣe báyìí? Ẹ fi everything dá mi, mo máa handle ẹ̀.
Ears I've heard. Strange things every day. Strange things
Ọlá, Fẹ́mi, ṣe àwọn tó máa ṣẹlẹ̀ báyìí, mo ti ní plan tá a máa ṣe fún bàbá yẹn. Ṣe tó bá ti jáde báyìí, mọ́tò tó máa bá lọ nílé Fẹ́mi kó ló máa gbé lọ.
Nice, nice,
So the next plan àwọn nǹkan tó máa ṣe fún.
No, okay, plan yẹn make sense.
Ó wà okay.
Because bí mo ṣe rí bàbá yẹn stubborn gan, ó lágídí
Kò ṣe pé bàbá yẹn stubborn, ó stubborn nínà, kò jẹ́ kí mi rárá, ó kàn threaten mi ni.
Oríṣiríṣi àbòrí kò ṣẹlẹ̀ rí o.
Èmi ò máa gbọ́rú ẹ̀ rí o.
Bàbá tó ń bọ́ mẹ́ ṣègbéyàwó.
Wàhálà mi ò rí rí láyé. Irú ò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí.
Kí bàbá máa bẹ́ẹ̀ sí ọmọ láyé.
Ẹ kú náwó ni o, ìnáwó ni.
Irú ẹ̀ láàmú rí o.
Àmín.
Ayọ̀ kárí lé wa.
Àmín.
Ẹ gbọ́, òní ò gbọ́dọ̀ yẹ jù báyìí lọ.
Ọ̀rọ̀ àgbọ̀ ìnáwó ìwádùn.
Kí wọ́n wá gbéyàn ní ọkọ lọ́mọ yìí. Àlọ́ tó ga tó ti gbẹ ẹ̀mí.
Ọmọ wa mójú lọ ọjà mi.
Ibo tí yín tẹ́ ẹ wà mọ́ ẹ sàkùwà.
Kí ló dé? Èyí ti jẹ́ kí n wá bọ̀.
Ẹ kú náwó o.
Ó jàre.
Ẹ kú náwó.
Ẹ ṣeun, ẹ kú dìde, ẹ̀yin náà ṣe fọ́mọ. Ẹ̀gbọ́n mi.
Kí ló ṣẹlẹ̀?
Bójú ọba tó lù Ojú ń tara àlè rẹ̀. Ẹ dẹ́kun, àwọn olóbìnrin lè ń bẹ́ ń bẹ́ o.
Kí ló jí?
Ewu ni àìlójú títí mú ní yọkínní lẹ́ńlẹ́ àná.
Kí ni tiẹ̀ náà? Ọmọ mi ń ṣe wedding, mò ń kó present kó nu ní, mò ń kó nu mọ́tò. Kí wàá ní wàhálà? Kí ni wàhálà yín náà? Ẹ dákun, ẹ sọ fún mi.
Èmi ò pé ẹ mọ̀ kó president kó nu kínní. Àmọ́ ní tèmi ń lé lọ ni pé ẹ̀ ń bẹ́ láwọn àlejò ńlé ẹ sì pẹ́gbẹ́. Bí ẹ bá jẹ́ wọ́n sá.
Àlejò wo? Àlejò wo èrè wo ló nílé?
Ẹ pẹ́gbẹ́ bólóde òkú.
Àwọn bólódé òkú wo ti kú látàná?
Eléyìí ọ̀yẹ́ yín.
Kò ní yọ. Ẹ má sọtọ́ sọ lẹ́nu mọ́ jáde. Àwọn àlejò wa afọ́n breakfast. Wọ́n tún di ọ̀sán, wọ́n jẹ lọ́ǹtì. Ẹ tún ní wọ́n máa sọ lé lálẹ́, wọ́n wá jẹ dínà. Èmi mọ́ pa Jésù ni. Àbújá yẹn Olúwa yẹn fẹ́ jẹ lọ́dọ̀ tèmi ni.
Ẹ ọ̀rọ̀ yìí èsojú lásán.
Bó tiẹ̀ jojú lásán náà, ẹ dá ṣe bẹ́ẹ̀ sá ti kó tán báyìí. Ẹ ti kẹ́rù tán, ẹ bá ń kó. Ẹ já lọ lé.
Ilé ibo? Mo rò pé ẹ̀mí ni ẹ máa lọ, wọ́n dì yín ni.
Ẹ uncle, ẹ ní sùúrù náà. Mo máa handle issue yẹn. Ẹ ní sùúrù sir, kò sí problem.
Ẹ handle issue.
Handle ẹ, kò sí problem sir.
Ọ̀dà wọn láwọn handle yín.
Ẹ ti gbọ́.
Ẹ yóò wá dùn mí lọ́sọ̀hún. Ẹ ẹ̀yin ẹ máa lọlé.
Ìṣòro mọ́.
Ẹ ayé padà handle
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Gbogbo oúnjẹ tí ń bẹ ẹnu ilé ńkọ́?
bọ̀dà.
Ẹ máa lọ jẹ́jẹ́.
Ẹ kò sí yọnu. Ẹ bẹ́ẹ̀ handle wọn. Ẹ handle wọn.
Ẹ máa lọ jáde.
Wọn láwọn handle yín.
Ẹ máa lọ.
Ẹ ń lọ rèé sọ lọ́jọ́jọ́ ìyàwó.
Kọ̀ọ̀kan.
Tọrọ lọ́jọ́jọ́ ọmọ lèmi máa gbọ́ o.
Ẹ máa lọ. Ẹ máa lọ kọ̀ọ̀kan yín.
Ká máa lọ. Ẹ dákun, bí bẹ́rẹ̀ wa bá béèrè yín, àbọ̀ wo ni á fún wọn?
Ń bẹ̀rẹ̀ kọ́, àwọn onígun ni. Ń tẹ́ bá rí kẹ́ ẹ sọ fún ọkọ̀ọ̀kan mi, ẹ máa lọ sẹ́ẹ̀.
Ẹgbẹ́ máa gbọ́ ẹ̀gbọ́n ẹ̀ lànà po.
Kápẹ́ lọ sọ lọ́jọ́jọ́ ìyàwó.
Ẹ wá àti lànà.
Ẹ sí ẹjẹ ńlá náà, ẹ tẹ̀lé, ẹ máa lọ. Bí ọmọ rẹ máa bá lọ ilé ọkọ, lọ́wọ́ bá kún ọlọ́mọ tí ó bì tí ó dàgbà tí ó lọ ilé ọkọ, ìwọ mọ́ tẹ̀lé lọ ilé ọkọ.
Ká máa lọ.
Àmì ò lárò jinlẹ̀.
Ẹ
Ẹ mọ̀ pé kọ̀ọ̀kan gbọ́n Ọlọ́run.
àlọ́ máa lè ní ọ, ọmọ àlè ní ọ.
Ẹ̀mí ọjọ́ yín báyìí.
Ẹ dákun, ẹ já lọ torí Ọlọ́run.
Oya, oya, daddy, ẹ wọlé, ẹ jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
Ọ̀yá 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 ọ̀yá.
Ẹ wọlé.
Ẹ wọlé, daddy, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ wọlé.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, daddy.
Bébì dà.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ dákun, ẹ já jáde.
Daddy, ẹ ní sùúrù daddy, ẹ ní sùúrù daddy, ẹ ní sùúrù daddy, ẹ ní sùúrù daddy.
Ọwọ́ àmì ẹ súnmọ́, ẹ súnmọ́, àní o súnmọ́.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ máa bá mọ́tò ọ̀rẹ́ mi yẹn lọ. So a máa wà lẹ́yìn, àwọn máa tẹ̀lé yín lọ bẹ́ẹ̀ sà.
Mọ́tò èwo?
Tí wọ́n wájú ẹni sà.
Tí o sì bébì nu ẹ.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ n dúró bíi tí bébì wà.
Ẹ ó sì èmi báyìí sà, kò sí ṣòro sà.
Oṣù ọ, oṣù ọ, ọ̀ya, ọ̀dà, ọ̀ya, ẹ̀yin ẹ wá bá wájú, ẹ má tẹ̀lé à.
I sure, ó sure sà. Ẹ ṣe ti ó sì ṣe ti gbọ́, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ sí kẹ́, ọ̀ya, ẹ sí, ẹ sí, ẹ sí.
Bàtayọ̀.
Kí ló kàn ọ́?
Ẹ̀yin náà wọnú mọ́tò yìí.
Ṣé kí n dúró lẹ́rí ẹ̀yẹ sátayà ni?
Bàtayà.
Wọ́n ń dì ọ́ ni. Àlọ́ máa lè ní wọ́. Ọ̀dọ́ mi.
Táàjú méjì lọ.
Tó o ṣe làkúlà.
Ẹ máa ń lọ.
Ẹ bá tẹ̀yọ̀ tẹ̀yọ̀ lẹ́sẹ̀. Ẹ bá kálọ̀ o. Ẹ bá kálọ̀ o.
Strange things every day. Strange things everywhere. I look around the world.
Àwọn kí mi máa lọ. Máa lọ bó.
There is nothing
Eyín ò ní dára yìí.
under the earth.
Máa rọra o.
Eyes have seen, ears have heard. Strange things every day. Strange things everywhere.
Ah! Ah!
I look,
Ayo, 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 páàkì, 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 páàkì. Páàkì mọ́tò ti yà.
Daddy, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n park.
Ah! Mo ní ọ páàkì jáde, mọ́tò ti yà.
Máa park
Ah!
there is nothing
daddy, ẹ ní sùúrù.
Ebi mọ̀ sọ fún ẹ pé kí wọ́n mọ̀ tẹ̀lé àná, wọ́n ti yà bọ́ mi.
Daddy, ẹ ní sùúrù.
under the earth.
Àbọ̀lórí burúkú láyé kékeré pípé mi ni.
Fún yín.
Ṣé ẹ̀yà wèrè ni?
Ẹ ní sùúrù, daddy. Mo ti park
Ẹ jẹ́ bí ọ̀sọ̀, jẹ́ bí ọ̀sọ̀, jẹ́ bí ọ̀sọ̀, jẹ́ bí ọ̀sọ̀, wọ́n ti yà, àwọn wèrè ti yà.
Daddy, ẹ dẹ̀ tẹ́ take it easy, daddy.
Mo rò pé ẹjọ́ ya wèrè papọ̀.
Daddy, ẹ take it easy.
Ẹjọ́ ya wèrè.
Ẹ take it easy, daddy.
Ẹ bá ń wọ́ ọ̀kadà. Ẹ bá ń wọ́ ọ̀kadà. Ah!
Ẹ̀rù la fi ń dábọ̀ lọ. I'm loving my father just because it's what I want. My father is in love with me. Èwo lójú òrírí? Ẹ̀bá já ṣàyẹ̀ wa. Eyes have seen, ears have heard. There is nothing under the earth.
Tani ẹ?
Expecting.
Room service.
Àbí ṣé àwọn ọ̀dà fún kankan?
No, not at all.
I'm coming.
Baby.
Ẹ bó ni? Pẹ̀lẹ́.
You okay?
Mo wà o.
Bẹ́ẹ̀ daddy, ṣé ẹ ti lọ lé ní sà?
Ah, ọ lọlé. Ẹni ọba ti kú ní máa lọlé. Ọmọ nǹkan àti gbé bàbá rí ilé. Èmi ò lọlé báyìí. Mo sọ fún ọ lẹ́ẹ̀kan. Mo ní kò sí bí mo ti fẹ́ ṣe. Kí ló dé? Èmi ò lọlé. Mo ti sọ fún ọ pé n ríbi kankan tí ń wà kọjá ibi báyìí.
Táyọ̀, ṣé daddy ní lọ lé ni?
Má lè baby mi jáde, jẹ́ kí baby mi sùn pẹ̀lú mi náà.
Àbí?
Bẹ́ẹ̀ daddy, Mo sọ fún yín pé kò sí space mọ́ nínú hotel náà, pọ́ọ̀tì ti tán.
Baby mi, ó yá máa bọ̀.
Ah!
Kí n mú ẹ̀rọ lè náà lóṣù tó wà.
Ah! Ah! Mo ti wọ̀. Táyọ̀.
Kẹ́ni.
Baby ẹ jókòó.
Ó ṣe ń jarí. Ṣe à pé wọ́n lọlé, wọ́n lọlé ibi tí ń sùn mọ́ wà yìí.
Mi ni wà comfortable.
Kò sẹ́ni tó wà comfortable, Ọlọ́run nìkan tó wà comfortable. Gbogbo ayé kan ti bàjẹ́ kọjá kẹ́nìkan mọ́ lọ gbọ́ mọ́.
Daddy.
Jẹ́ kí baby mi ó máa jókòó, jẹ́ kí baby mi jókòó.
Èmi ò lọ kankan sí ibi tí ń sùn mọ́ wà.
Inú ayé mi. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀ kó wá sùn.
Ìgbà tí mo padà sá.
Ẹ̀nà bọ́ bàtà. Ẹ tan AC, ẹ tan AC ẹ bá.
Ó máa tán, ìwọ náà máa bọ̀ ń bí.
Mo bá fẹ́ sùn bọ́ sí.
Mo kó máa bọ̀.
Òru mú mi.
Ó fẹ́ bá aṣọ ẹ̀ ní. Ó yá bọ̀.
Ń bọ̀ níjà yìí. Òru mú mi.
Inú mi pẹ̀lú.
Ń jà ẹ.
Bẹ́ẹ̀ daddy.
Ngbà.
A ní kí ìwọ máa bọ̀ ń bí jẹ́ kí.
Position mi lẹ wà yẹn sá.
Bá a fi bẹ́ẹ̀ wọn, bá a fi bẹ́ẹ̀ wọn.
Ju tó bá bẹ̀ mú.
Ọlọ́run ní pòsíṣàn rẹ̀ dọ̀.
Inú mi pẹ̀lẹ́.
Ayọ̀ mi. Ó jà ẹ.
Position mi yẹn sá.
Aṣọ búrẹ́.
Gbogbo ohun téèyàn bá ní pátá níbi ń sọ nǹkan rẹ̀.
Bẹ́ẹ̀ ni sùn. Nǹkan ní kí ìwọ máa bọ̀ ń bí.
Bọ́sìn tó bá fẹ́ sùn.
Kó máa bọ̀ tó bá fẹ́ sùn.
Bébì pẹ̀lẹ́.
Ayé mi.
Sí ọ̀rẹ́ ọ.
Ah, ọ̀rẹ́ mi jù ọ́.
Ọ̀ sáwà ni.
Mi lè sáwà.
Èyí sì ọ́ sàkúlẹ̀tì.
Ah, ó sàkúlẹ̀tì lásán.
Ọ́ sàkúlẹ̀tì.
Ọ̀rẹ́ mi bọ̀. Ayọ̀ mi pẹ̀lẹ́.
Ayé mi. Ó jà ẹ́.
Irun pípé ojú mi.
Ìgbádùn mi ṣe rí ọ. Mọ́táyọ̀, Mọ́táyọ̀, ń bó ṣe tẹ̀sẹ̀ bomi ẹ̀mí mi ò gbé.
Ìdùnnú ayé mi. Ah, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ baby.
Mọ̀jà wọn take risk jàre, kọ̀tẹ́nì kankan tó lọ rescue rẹ ní.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kò sí problem.
Kò sí problem.
A ní kó má worry baby.
Ládùúgbò omi tó fẹ̀ tó báyìí.
Kò lè ṣe nǹkan kan.
Èmi ò lè take risk tí ò ṣe take o. Kí ló dé? Olú, kí ló dé? O sì bú ọmọ gírì, ó bú gírì báyìí bí gbà tí tàkùtẹ́ bá mẹ́ran, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ daddy, ìyàwó mi ni mò ń bá ṣe ni sá.
Tí ẹnì kankan, eré tó ń bá ṣe pọ̀, ìyàwó tí ẹnì kankan, àjọ níní. Ó sì bú ọfẹ́ kó yòrò mọ́ lọ ni, ọ̀sọ̀mọdé alọ́mù létí omi. Tẹ́mi náà bá bu ọṣẹ bu ìkò ní yòrò ni, ọ̀sọ̀mọdé alọ́mù mọ́ lọ létí omi.
Ọ̀ní, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Má bá ìyàwó mi ṣeré mọ́ ni.
Mo ò ní bá ṣe bẹ́ẹ̀ mi sọ pé àjọ níní, àjọ níní bẹ́ẹ̀ mo sọ fọ́.
Àjọ ni. Gbogbo ilé òye mi mọ́ sá.
Sweetest heart, lọ jókòó.
Ó ti yé mi. Àjọ ni. Kò má bá ìyàwó mi ṣeré jù.
Àjọ níní.
Àbí?
Ó ti kú ó gírí.
I can't just do this.
Ah, Olú, hold on, hold on.
Kí ni?
Honey bunny, jókòó má worry, jẹ́ kí n lọ bá.
Kí ni ṣe? Kí n jókòó bo? Kí ni? Sọ ọfẹ́ máa tẹ̀lé lọ ni.
Mo máa tẹ̀lé, mo ń bọ̀. Honey, dúró, mo ń bọ̀. Ah, Olú, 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 Olú.
Kémi ó dúró. Bẹ́bí! Bẹ́bí! Má lọ o.
Kí ló tó ń bínú lọ náà? Hold on.
Ọ̀nì.
I look around the world.
Ọ̀nì.
There is nothing new under the earth. Eyes have seen.
Ọkọ mi. Kí ló tó ń bínú náà? Kí ló ṣẹlẹ̀? I'm talking to you. Kí ló dé now?
Sọ fún ẹ. Ṣé nǹkan tí máa bẹ́ ọ máa sọ fún mi?
Of course, màá sọ kí ni, kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ bí mi?
Ok, ní sùúrù. Kí ló wà láàárín ìwà àti daddy ẹ? Sọ fún mi.
What? Kí ló wà láàárín èmi àti daddy? Kí ló mean?
Táyọ̀, ṣé o fẹ́ daddy ni?
Ọ̀nfẹ́. Ọ̀nfẹ́. Tó o bá mọ̀ pé o ò tí gbọ́, tẹ̀sẹ̀ gbọ́ nísìn. Ọ̀nfẹ́ o. Nígbà ìyàwó ikú díẹ̀ díẹ̀, ní mo sọ fún ọ pé ó ní ráìfà. Ṣé mi sọ fún ọ? Mo bí àbí mi ọ. Bó sì tó bá mọ̀ pé kọ̀tì Ọlọ́run jẹ́ káńsù déètì.
So daddy, ẹ̀ ń fẹ́ Táyọ̀?
Mo fẹ́. Mo fẹ́.
Kí o ti yé mi. O ti yé mi.
Kí ló dé? Ọ sì máa lọ báyìí, máa lọ báyìí, máa lọ báyìí, kí má máa rí ọ, kí má máa rí ọmọ mi.
Ọkọ mi tí oh, why do you kéré now?
Ah!
What is ọkọ mi, you know what? Baby mi ní sùúrù.
Ẹ dákun, sí wọ nìkan ni kò ní ojú tì sí lè kàn ó lè sú ọjà ẹ ṣe òbúkọ yóò mọ fi kí ni yóò mọ fi kí yóò tún máa fi ẹnu mọ àmì tó gùn jù nú ẹnu àti kíní wèrè tí ń fi kí.
Ah! Sórí ẹ dàrú ni. Èmi náà bá sọ̀rọ̀ ẹbí ẹgbẹ́.
Irú ìjẹ náà burú.
Sọ́mọ tó sọ àbúrí ẹ dà ṣé èmi náà bá tó fún òbúkọ.
Tó bá tẹ ẹyọ kan sí tí bá fọ́ spinal cord.
Gbàgbẹ́ mú mi ní pẹ́ sí èrè àgbòsí.
Ẹbí ẹ̀kọ́ bá mi ṣe ẹ òbí ṣe sọ fún mi, ẹ òbí ṣe bá mi sọ̀rọ̀, ṣe ẹ fẹ́ kẹ́yìn ọ̀dà ojú yìí ni ọ̀dà yìí o.
Ẹ pa mẹ́mọ́, àtọ́jú mi àtẹ̀yìn mi ní ọ̀dà. Kíni kí ló ti sọ tó pọ̀ jù sí? Olówó fún ọ, èyí ò ní ó ń bí ọnú ọmọ tó bí nínú ara rẹ. Kíni ń pè ọ? Ṣebí ń pè ọ bébì? Sọ okú nítorí ẹ ni.
Kí ni ó burú nu kọ́ ọmọ tó yàn bí ó pín yàn bébì?
Ẹ kí ló burú nu kábúrò rẹ ó pè ń wọ?
Àbúrò mi lélẹ̀ mojú lọ pọ̀.
Ẹ ọmọ rẹ ń tì náà.
Ń yọ̀ ni, ọmọ mi ń yọ̀ ni.
Àkùn ọmọ àkùn abìsẹ́ rádaràdà.
Akùnrin kan kọ́, ikún gan ni. Ikún ni ẹ Ọlọ́run ló ní bí kí ìyá bàbá wa gan ó ti kú, ẹ bá máa dọ́gbọ́n rẹ̀.
Èmi làkùn.
Akùnrin yín.
Èmi làkùn tí bá bẹ́ẹ̀ ò ní da. Bá mi, ẹ má bínú, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú, ọmọ ọ̀sán lélẹ̀ tí ń kókó bá bàbá rẹ o.
Are you too? Are you too?
Èmi lọ bá mi bá wọn.
Tẹ́ ẹ bá wálé ẹ̀kan sí tó ti bá ju ọ spinal cord ó rò pọ́nà lọ́dún ni onímọ̀ pa ti ṣe bọ́ ẹ̀yìn.
I look around the world. There is nothing new under the earth.
Ẹ kú ìjókòó, alàgbà.
Jàre pásítọ̀.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ yín àti ọmọ rẹ̀, ojú lásán kọ́. Àdìtú ńlá kan ń bẹ nínú ọ̀rọ̀ wọn, ìdìdí sì ni. Ṣe wá rí àti àdìtú ńlá yìí àti èdìdí kì í ṣe nǹkan tí mo lè tú níbí, àfi kí ọmọ yín gangan kó jókòó.
Ọ̀dà pásítọ̀, ẹ jọ̀ọ́, ṣé kí n pè wá sí bíbá yìí ni àbẹ́yìn lẹ fẹ́ wá sílé ọ̀dọ̀ wa?
Èyí tó bá ti tẹ́ yín lọ́rùn ń bẹ̀ ni. Ìmọ́lẹ̀ yóò tàn, ṣùgbọ́n kó tó di pé ìmọ́lẹ̀ náà yóò tàn, ẹ ò gbọ́dọ̀ bá àwọn ọmọ náà jà o.
Mi ò gbọ́dọ̀ bá wọn jà.
Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Strengthens every day, strengthens everywhere. I look around the world, there is nothing new under the earth. Eyes have seen, ears have heard. Strengthens every
Èyí ibi iṣẹ́ yóò lè lọ. Èyí Mọ́táyọ̀ kò sí filẹ̀. Àwọn aráàlú sì ti ń sọ kántánkánntán rádaràdá ń pa mi. Ẹjọ́ kan mi ò ti bàjẹ́ báyìí. Ọkọ̀ yìí mọ̀ ń bàjẹ́ lọ rẹ̀. Tó kọ́ bá sì ti bàjẹ́, ayé ń tọ̀ ń bàjẹ́ nù. Kí mo wá fẹ́ ṣe?
Ears have heard. Strengthens every day, strengthens everywhere. I look around the world.
Ẹ Táyọ̀, ṣé mo ìbéèrè àbúrò kan lọ́wọ́ ẹ̀ ṣá?
Kí ló tó lè bẹ̀rẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Good. Báwo ni mo ṣe jẹ́ ẹsẹ̀ ní ilé?
Mi ṣáà like irú àwọn ìbéèrè tó máa ń béèrè lọ́wọ́ mi. Báwo ló jẹ́ sí mi báwo? Ah, ọkọ mi, of course.
Ọkọ ẹ, of course.
Yeah.
All right. Ṣé o ṣe ń gbọ́ bí àtìgbà tí màá tètè ṣègbéyàwó mi ò ní access sí ẹ láti bẹ̀ ṣeré ìfẹ́? Ṣó ṣe ń gbọ́?
Mo ti sọ fún ẹ. Nígbà tó wá fẹ́ bá mi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ kó gba permission lọ́wọ́ baby mi.
Bẹ́ẹ̀ni, dákẹ́ bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ lọ sọ lẹ́nu ṣá? No, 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 are you okay? Kí n gba permission of daddy kí n tó báyàwó mi ṣeré ìfẹ́? Oh, serious? Yes, you are sick upstairs. Oh, serious now? Kí n lọ gba permission of pop sí ẹ kí n tó súnmọ́ ẹ? Ó ti yé mi, lọ gba permission àbí? Yóò kó síbẹ̀ ṣe ń gbọ́. Nonsense.
Ọkọ mi, níbo ló wá? Baby mi.
Daddy, kí ló ṣẹlẹ̀? Kí lè wá kiri?
Ìfẹ́ ayé mi.
Ẹ jẹ́ bí wọ́n ń tà.
Ìfẹ́ ayé mi. Irú pínpín ojú mi.
Pẹ̀lẹ́, ṣé òṣùgbó púpọ̀?
Mo ṣubú kọ̀ pọ̀
Ọkọ mi, pẹ̀lẹ́.
Má jẹ́ ọkọ̀ àṣírà wa o.
Kò lè kẹ́yìn wá síra.
Má jẹ́ ọkọ̀ àṣírà wa o.
Kò lè kẹ́yìn wá.
Má jẹ́ kẹ́yìn ara wa síra wa o. Ẹ bá ti fi ọkọ̀ tó nírun gbà báyìí wọ́n máa burú o.
Bébí mi, má gbẹ́sẹ̀. Oṣù èmi náà ní gbà fún.
Báà bíbí mo ti ní.
Mi ní gbà fún.
Eyes have seen,
Ẹ má jẹ́ kí a gba ọ̀rọ̀ yìí bí ìgbà tí wọ́n bá rúbà ìgbà ọtí. Alàgbà, ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹ fún ọmọ yín yìí ní òmìnira?
Pásítọ̀, irú ọ̀rọ̀ wo lẹ ń bi mí léèrè gan-an? Ṣé ẹ gbàdúrà pé kẹ́ ẹ fọwọ́ sí láàárọ̀ tó bá dalẹ̀ kẹ́ ẹ fọwọ́ dànù? Bẹ́ẹ̀ ni, ẹ má ṣe ha.
I reject that in the mighty name of Jesus.
Ṣé ẹ bẹ́ẹ̀ lọ́n kẹ́ ẹ má jèrè sí ọwọ́ yìí ni? Ṣé ẹ má jèrè ọmọ mi ni?
Ẹ̀yin lọ́jọ́ lójú bẹ́ẹ̀ bá ń pọ́n wọn lásán báyìí wọ́n mọ̀ pọ́nra wọn léwé ni. Ẹ̀rọ àgùn sọ̀rọ̀ ọ̀run kí wọ́n sọ pé àwọn ń tùgbọ́.
Olórí burúkú bá ẹ má bínú pé fílà ọgbà yín lẹ́nu o. Ó lò sí lélẹ́yìí tó ṣẹnu gúngún yìí.
Sórí ẹ̀ ò dàrú. Ìwọ náà ò tiẹ̀ ní ò ní ojú rárá. Ọmọ bíi téèyàn ti lànà sọ̀rọ̀. Ẹ wà nínú ilé ìjọsìn, pásítọ̀ jókòó.
Ẹ wo bàbá, ẹ má wulẹ̀ pààrọ̀ mọ́ àna mi lẹ́nu. Ṣé ẹ rí, mo ti wulẹ̀ mọ̀ pé bàbá ìyàwó mi àti ìyàwó mi wọ́n jọ ní àjọṣepọ̀ papọ̀ ni.
Olú Olú ọjà wèrè ni.
Jesus.
Àbọ̀ fẹ́ kí tí ọ bàjẹ́.
Alàgbà,
Mo jẹ́ ń jáde.
Ọkọ ọmọ rẹ.
ṣe rí nǹkan tó lè ràn yín lọ́wọ́? Ìbá dára kí ẹ ṣàlàyé nǹkan tó ń bẹ nídìí ọ̀rọ̀ yìí. Torí bẹ́ẹ̀ ṣe wà yìí, inú ìdè lẹ́wà o.
Pastor, ẹ má da grandpa lóhùn o. Baby, ṣé mo ní issue pẹ̀lú ẹ? Mi ní issue kankan pẹ̀lú baby mi.
O ní sùn pẹ̀lú mi.
Ṣé mo ní issue?
Rárá.
Ní.
Ẹ́ bàbá ẹ̀ ní bébí ẹ. Ah!
Ẹ jọ̀ọ́ o, pásítọ̀, ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ẹ bóyá o gbọ́ nǹkan tí pásítọ̀ sọ dáadáa. Pásítọ̀ sọ wípé gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí, ègún tó nípọn ń bẹ lórí rẹ̀. Ègún tó nípọn wọn ló ń bẹ lórí rẹ̀. Èmi tí mo sì jẹ́ bàbá tó bí ọ gangan gan, mo mọ̀ pé òun wẹ̀ nínú ègún yìí.
Dáadáa.
Mo mọ̀ pé wàhálà kan ń bẹ níwájú rẹ̀. Wọ́n wá ní pé tó o bá ti lè sọ̀rọ̀ síta, gbogbo ewu tó wà nínú ẹ̀ yìí, ó sì jáde. Ẹ jẹ́wọ́ ọ̀bùn kí wọ́n dá sọ́rọ̀ ọ. Dákun.
Mẹ́rù Ọlọ́run bá wà ń báyìí tẹ́ lè jẹ́wọ́. Ẹ pè mí bọ́ta, ẹ sọ fún mi, ẹnu mi ó kúkú dúró. Kí ni? Ẹ mọ iye àṣírí tí ń bẹ lọ́ọ̀ mi.
Pásítọ̀, tí ìdè tẹ́ fi kún ní òjì ń sọ̀rọ̀. Tẹ́ ẹ bá fi ìdè kún ní sọ kankan. Ìdè nìkan kọ́ o. Kòtò ọ̀run àti kòtò ayé gan bẹnu ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Ṣé ẹ rí láwọn àsìkò kankan nǹkan kankan ṣẹlẹ̀?
Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́, wọ́n láyé kan ló wà, ṣé lóòótọ́ ni?
Tá ń bọ̀ sọyún, ayé gbé gba, ayé tó 70 million.
Ẹ wo, ẹ gbọ́ o, ẹ gbọ́ o, látijọ́ aláyé ti dáyé, ayé pé méjì lèmi máa ń gbọ́ o. Méjì, ayé pé méjì.
Ọ̀dà àbáyé pé méjì láyé pé dákọ̀ ayé méjèèjì dákọ̀ ẹ̀ka gbọ́. Dákọ̀ méjèèjì.
Ayé méjèèjì.
Ẹ méjèèjì.
Ayé ọ̀làjú la wà.
Ẹ kú ìjókòó.
Ó jàre.
Ó sórí rẹ̀ ń tiẹ̀ jáde.
Yóò dáa fún ọ. Ògbé tí mo máa jẹ dé.
Èwo tún leléyìí, o ò lónígò ni.
Ó ti tẹ́ ẹ bá mi mánéèjì yẹn náà.
Àmọ́ bí ó ṣe rí lẹ́nu náà.
Ọ̀dà yìí gbọ́dọ̀ mú jẹyọ kan lọ ni tí n bá mú méjì máa tọ̀ lé ni tí n bá sùn.
Ìyàwó rẹ̀ ó sì máa bọ́ ọ̀nù.
Ó ń bàrà mi, mo tún fẹ́ kẹ́ ẹ yé léwu.
Fílà fílẹ̀.
Ó ta lẹ́nu yẹ́rìyẹ́rì.
Ní tó wo yín ká ló fún yín o. Ẹ rọra mú o. Bẹ́ẹ̀ bá mú láwọn jù, ọ̀kadà yóò gbẹ́ lómi délé.
Ó tiẹ̀ ta lẹ́nu gan.
Ń gbọ́ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alápòore.
Ó débẹ̀ o. Ẹ ti pẹ́ lẹ́nu ẹ̀.
Wọ́n bí mọ́ ni.
Kọ́ọ̀bù ń dáa.
Wọ́n bí mọ́ ni. Ta ni?
Kíní kan wá ní bó ṣe rí n ò lè da akọni báyìí àfi kí n fi òun náà kọ́ọ̀bù.
Àwọn wèrè wèrè lè wọ́n fẹ́ bàbá jíjẹ fún wa.
Kí ló tún dé?
Ẹ máa pè yẹn báyìí láti láìsọ lóṣèlú.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Kí n gbé kí ni wọ́n bàbá jíjẹ. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ òsì.
Ó gbé.
Ọ̀nkú káàdì yín ni. Ẹ pẹ̀lẹ́, dókítà ò ní pẹ́ yọjú sí yín sì ṣe gbọ́.
Ọkọ madam yẹn ò máa pick up.
Ó dẹ̀ ring.
Ó yá, tún try, tún try, tún nọ́mbà yẹn pè.
Ẹ wá mú eléyìí kẹ́ ẹ jẹ gbèsè. Ìtagbá yín kánú. Ta lé léyìí tí ń pè báyìí?
Ẹ gbé.
Kí n gbé kínní? Kí n gbé kínní? Wọ́n bá fàájì jẹ́ mọ́ àsìkò fàájì ilé, àsìkò fóònù ọ̀tọ̀. Èmi ẹ ṣe nǹkan méjì papọ̀.
Ẹ̀dùn náà, ọ̀rẹ́ wa, ìgò méjì lọ́mọ ìtìlẹ̀.
Kọ̀ọ̀kan ọ̀.
Sọ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Sọ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Mo lọ irú àgbẹ̀ àwọn owó àwọn wèrè wọlé lé. Mọ́tà fúlàbù jáde mò ń jáde orí mi lójoojúmọ́ gbé kọlù. Àsìkò fóònù kọ́ yìí. Gbogbo nǹkan lásìkò tiẹ̀. Àsìkò fóònù kọ́ yìí.
Ilé ìta lẹ́nu.
Ẹ mọ kíní wo fún yín mẹ́ kí lọ́ta lẹ́nu. Ẹ gbé kíní lọ bí kíní.
Wọn ò sì gbé o.
Ah ah, again, wàhálà wà o. Welcome, sir.
Doctor, mo ti rí káàdì mi.
Màá attend sí yẹn fún mi sometime. Ṣọ́kọ madam yẹn ti dé?
Yes sir, a ti pe nọ́mbà wọn, even a ṣẹ̀ṣẹ̀ pé wọ́n tán sì níbọ̀, ó ń ring, wọn gbé.
Wọn ò pick call yín?
Bẹ́ẹ̀ ni sir.
Well, okay. The first thing now, ẹ bá mi ní labour room, ẹ lọ make arrangement, ẹ jẹ́ save life woman yẹn náà, tán bá dé a máa ṣe. My brother, ẹ má bínú, màá attend sí yín sí.
Yes sir.
Màá bá yín sí.
Okay sir. Ó yá, àwọn nǹkan tá a máa arrange.
Ẹ pẹ̀lẹ́ ọkú. Báwo lára yín?
Ibi orí yẹn náà ló kù sí.
Ìyá, ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ n fún yín lóògùn.
Ẹ̀yin náà lè máa rí wọn láfta, ṣe ti gbọ́? Ó yá, ó yá, tẹ̀lé mi, tẹ̀lé mi.
Mi ilé lọ, ẹ̀yẹ ṣì lọ́nà, ẹ pẹ̀lẹ́.
Ẹ̀dùn náà, ọ̀rẹ́ wa, ìgò méjì lọ́mọ ìtìlẹ̀.
Kọ̀ọ̀kan ọ̀.
Sọ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Sọ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Mo lọ irú àgbẹ̀ àwọn owó àwọn wèrè wọlé lé. Mọ́tà fúlàbù jáde mò ń jáde orí mi lójoojúmọ́ gbé kọlù. Àsìkò fóònù kọ́ yìí. Gbogbo nǹkan lásìkò tiẹ̀. Àsìkò fóònù kọ́ yìí.
Ilé ìta lẹ́nu.
Ẹ mọ kíní wo fún yín mẹ́ kí lọ́ta lẹ́nu. Ẹ gbé kíní lọ bí kíní.
Oya, push. Madam, try, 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 do it. Madam, ọmọ ẹyọkan yìí lóko ẹ ti bí kan already, ó yẹ gbìyànjú sí i.
Yeah! Ó ti rẹ̀ mí.
Ó yẹ gbìyànjú. Fún mi sí sọ́ọ̀sì. Fún mi sí sọ́ọ̀sì.
Madam, ẹ pẹ̀lẹ́.
Ẹ try, ẹ try, madam, hold on, hold on. Okay. Oya, come on, try.
Madam, ẹ pẹ̀lẹ́.
Oya, try, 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 try.
Kọ́ládé, Kọ́ládé ò tí ẹ yọjú sí mi.
Come on, push, push.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ó ti ń bọ̀. Just push. Last one, come on, do it. Last one. Congratulations.
Congratulations, ma. Ẹ kú oríire, ma. Madam, madam, doctor, ẹ wá check woman yìí. Madam, madam, doctor, what happen now?
Hold on, hold on, hold on.
Okay, sir.
Eyes have seen, ears have heard. There is nothing under the air.
Doctor, what happened?
Àti lóòsùn mi.
Oh my God. Oh God. Oh.
Pé àwọn other nurse wa kán wá assist ẹ láti park woman yẹn, then kán gbé òkú ọmọ tó kù yẹ kán park ẹ tọkọ wọn bá dé. No problem. Later tó bá ti ṣetán kàn dá padà fún mi. All right, you can go.
All right. Ẹ pẹ̀lẹ́.
Bí mo ṣe ń sọ lọ, ṣe rí ibi tó bá yẹ kí olórí ilé ti wà available, tóun bá ti sí ń bẹ̀, ó máa ń ba ọ̀pọ̀ nǹkan jẹ́ ni. Torí àìwà available yín tá a dẹ̀ ń pè yín tẹ́ ẹ̀ tún gbé, òun ló cause àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí. Torí àkọ́kọ́, ẹ láwọn outstanding debt kan lọ́dọ̀ wa ń bí tá a tún ròyẹ, a tún wá sọ pé kán kọ́ yín kẹ́ ẹ get àwọn nǹkan tá a nílò láti tọ́jú madam, láti save life ìyàwó yín àtọmọ tó wà nù wọn, ẹ̀ tún gbé.
Ibi tí mo wà ló lágbára, ó lágbára gidi.
Nǹkan tó jẹ́ ká lose madam nìyẹn. Ìkejì tó tún ṣe pàtàkì ń bẹ̀ ni pé ìbejì náà bí. Bẹ́ẹ̀ ni.
Twins.
Bẹ́ẹ̀ ni. Bó ṣe mọ̀ pé premature náà fi bí torí kò tí ì tásìkò.
Ọmọ inú go.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ a ti lose nǹkan nu wọn.
Again?
Àìwà available yín ló tún jẹ́ ká lose kan nu wọn, torí gbogbo nǹkan tó yẹ ká fi àtẹ̀yìn sí ni ò wà available láti pé kẹ́ ẹ lọ get ẹ̀. Ẹ pàtàkì jùlọ tí mo fi ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín ní kúkú ni pé ẹ nílò láti fàsìkò lẹ̀ láti tọ́jú ọmọ tó kù ńlẹ̀ yìí dáadáa o, torí ó nílò yín lásìkò yìí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé òun nìkan ló kù ńlẹ̀ báyìí? Madam ti lọ. Tẹ́ ẹ bá ti fàsìkò lẹ̀ fún, ẹ mọ nǹkan tó lè resort sí. So mo fọlọ́run bẹ̀ yín, ẹ create chance kẹ́ fún ọmọ yẹn ní ìtọ́jú tó ṣe pàtàkì, ìtọ́jú tó ṣe kókó, kó náà bá lè di nǹkan gidi. Ọlọ́run á tù yín lọ́kàn.
Àmín, àmín. Ọlọ́run bá ń take care rẹ̀. Ẹ ṣé, ẹ ṣeun. Lẹ́yìn gbogbo eléyìí, ó náà wá wò pé lẹ́yìn ikú ìyàwó mi, ṣé ìwà nífẹ̀ẹ́ ìyàwó mi mọ́ ni? Ọmọ yìí nìkan mo bí, ṣé ẹni bímọ mi lè mọ́ ni? Mo wá gbìyànjú àti fẹ́ obìnrin mi.
Ó yá.
Bí n pé mo mọ̀ dáná kẹ́.
Kí ni?
Kí ni yóò ṣe ara?
Kí ló ṣe wo?
Ń padà ní.
Kí ni ń padà?
Nígbà tí ìwà fẹ́ fi ọkọ̀ sí wà tí wọ́n ń pagídí padà sí ìfúrásì, ń padà ní o. Bá ń yẹ̀ wò, bá ń yẹ̀ wò díẹ̀.
Lẹ́ẹ̀mélòó?
Ìwọ náà àbí kí n lọ sanra ní másáwà díẹ̀ wáyà yóò tún padà sí.
Kí ló ń gbéra o?
Àbí kí n lọ sáwà náà ni.
Kí lè ṣáwà o?
Wá àmọ́ yìí lọ wá jẹ́ kí ni ìwọ fún mi.
Ẹ wo ẹ dákun, ẹ wo ẹ fi mí lẹ̀ jáde.
Àmọ́ ńgbà gbogbo ẹ̀rí bí ó ti lóhùn ó rí, èmi náà wà nà sẹ́ta. Ẹ bàbá, ẹ dákun, ẹ̀yin mo wá rí ẹ mọ̀ gbà mí mọ́ ni mo mọ̀ dáná, mo mọ̀ kẹran.
Kí ló dé? Ṣé kò le?
A ò le, ò le tí n bá ní ò le mọ̀ parọ́ tán àmì jẹ ni. Ṣé ẹ rí nígbà tí ìyàwó mi ń bẹ láyé, mo ń ṣe dáadáa. Àmọ́ lẹ́nu ìgbà tí ìyàwó mi jáde láyé tán, dáadáa tí mo ní mo ṣe kì í ṣe ti owó àbí tiṣẹ́ o, tí tọmọkùnrin ṣíṣe ni. Tẹ bá ń gbọ́ sádìkù tàbí ẹ̀sìn, èmi mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Yín máa ń sákòónù yàrá fún mi ni tí bá délé tán. Àmọ́ kí ló kù sí tán ni bàbá, n lè ṣe nǹkan kan mọ́ o. Bí mo débí ikọ̀, bí mo dọ́hùn ikọ̀, yìí lè ara mi ò gbé fúkẹ́ títí sìn. Àmọ́ wá wò pé ẹ wá, kò yẹ wọ́n máa rí báyìí. Ọmọ kan ṣoṣo mo ṣẹ̀ṣẹ̀ bí, ẹ dákun, ẹ má jẹ́ tèmi ó bàjẹ́. Yín gbọ́dọ̀ mọ́ báyìí lọ. Àbí ẹ sọ fún mi kí ni ìgbádùn ayé? Kí ni ìgbádùn ayé?
Sọ́ọ̀sì àyẹ̀wò ìbò.
Kò sọ́sibítù tí mo ti dé. Gbogbo àyẹ̀wò ìbò tí mo ṣe. Wọ́n á bá yẹ̀ mí wò wá ní kò sí nǹkan kan tí ń ṣe. Nígbà mo wá ṣe tẹ́lẹ̀ ìbò títí mo ní ẹ jẹ́ n padà sọ́dọ̀ ẹ̀yin Yorùbá, ẹ ṣàánú mi o.
Ọ̀dà mú iye tó bá tọkàn rẹ wá, mo jáde kọ́ dàníyàn sí.
Ẹ ṣé.
Nbí lè rí fa. Ọ̀rúnmìlà gbàmù rẹ̀ gan. Òòṣà tó torí aláìsùn àṣe, òòṣà tó tẹ̀yìn ọ̀nìwọ̀, òòṣà tó bólókun pẹ̀sọ́ ọdún abáṣe ẹ̀rù ọ̀bá, abáṣe ẹ̀rù ọ̀bá. Ẹ̀yin láwọ àwa lọ́gbẹ̀rì, ta ni ó mú mi ìjápàlagbò kúrọ́ o. Gbogbo ohun tó lórí ìbá sọ pátápátá pó gbogbo ẹ̀ ní kẹ́ ẹ jí ó yé wa kedere. Owó rẹ̀ o, àtiwájú àtẹ̀yìn labalábá fi hàn Olódùmarè tó.
Irú ẹ̀ rí 200 náà ṣàṣọ̀rọ̀.
Ìdí àtàgò kẹ́yìn àparò, ohun tójú wà lójú rí. Ìjàmbá tà fún jàmbá rárá ayé ń sàsọ̀tọ̀rọ̀ náà ń sàtiẹ̀.
Ẹ jẹ́ wọ́n mọ̀ sá lọ́rùn wáyé pé dákẹ́ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Arákùnrin, nǹkan bẹ́ẹ̀ o.
Nǹkan bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ mọ̀ tí ń bẹ, ẹ dákun.
Àbọ̀ ọ̀gbọ́, ewu ńlá ló wú ọ arákùnrin wa.
Ewu.
Bẹ́ẹ̀ni.
Ẹ sáwò.
Ìyàwó rẹ tó kú ní dọ̀là mú. Ifá yìí sì fi yé mi pé ẹ̀san nígbà o, torí pé ọmọbìnrin náà jìyà kó tó kú ni. Àbí bẹ́ẹ̀ kọ́?
Òótọ́ ni o, òótọ́ ni o bàbá, òótọ́ ni, ẹ purọ́ o, ó jìyà o.
Ń pa ìlèṣe déédéé rẹ. Kò sí bọ́dún náà bó o ṣe lè ṣe ò lè ṣe déédéé mọ́ o.
Kí ló dé? Bàbá, ẹ má sọ yún un.
Ẹ dákun tí yóò ní bàjẹ́, ṣàánú mi, gbogbo dábàá ṣíṣe ẹ jẹ́ èèyàn ọ̀rọ̀ ayé wa nù.
Kódà ewu títún ń bẹ lẹ́yìn rẹ̀. Ní tí báyìí wí, ó ní kó o tó kú ó jẹ ìgbẹ̀ta láyà.
Ẹ wo, ẹ bá ń pawó dà kí n mọ kí n lè mọ takú tó sàgbà, kí n mọ kú o, kí n mọ wá wáyé fún ẹ̀sán tí mo wáyé fún. Ẹ dákun, ẹ ṣàánú mi, gbogbo tí fábà sọ náà kọ́ lẹ́yìn mọ̀ sọ ẹ mọ̀ bá ń yí.
Àwù tí Olódùmarè bá wí láàṣọ, nítorí ọmọ bá wí ni a gbọ́dọ̀ parọ́, àbí kí n pọ́ létùtù kí ọmọ létùtù mọ́, kò rí bẹ́ẹ̀. Ọmọ tí obìnrin ń bí fọ́nkọ́.
Èyí ń bẹ lọ́dọ̀ àǹtí mi tí ń gbé bẹ́ẹ̀.
Ọlọ́ọ̀rì mọ́mọ́ òun ó mú wá sákàtà rẹ̀.
Kọ́ mọ gbé pẹ̀lú mi.
Tó máa gbé pẹ̀lú ẹ̀, tó máa tọ́jú ẹ̀, ọ wà á máa ṣe bíi ọkùnrin ṣe é ṣe fún ìyàwó ẹ̀ ńlọ́ọ̀ máa ṣe fọ́mọ náà, gbogbo ohun tó wá béèrè lọ́ọ́ máa rà fún.
Ọmọ tí mo bínú.
Bẹ́ẹ̀ ni, àjọṣepọ̀ nìkan ni ò ní sí láàrin yín.
Ẹ dákun bàbá, èyí ò lè díẹ̀ o, kí n máa ṣe bí tọkọ tìyàwó ṣe ń ṣe, kí lẹ fẹ́ káwọn aráàlú ọmọ sọ.
Àbọ̀gbọ̀ ó mú ọmọ náà sàkátà rẹ tí ọmọ tọ́jú ẹ̀ ni, tó sì mójútó, tí òfin ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin míì níjọba tí ele ní ọ̀jáde láyé nù.
Ẹ jọ, ṣé kò ní lọ́kọ ni?
Níjọba tí ele lọ́kọ tó ṣeré ilé ọkọ ó sì gbọ́jọ́ kú.
Mo fọ́ o,
Eyes have seen,
mo rún o.
Hey! Orí mi o, kọ́lé àbí àmọ́.
strange things every day.
Ṣé rí, ó bàjẹ́ kò bàjẹ́, ayọ̀ ń bẹ ní ọ̀run fún ẹlẹ́ṣẹ̀ kan ṣoṣo tó ronúpìwàdà, nítorí pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Ẹ̀yin àti ọmọ yìí, ìtúsílẹ̀ lẹ need, ìyẹn deliverance.
Ears have heard. Strange things every day.
Bàbá ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé ó lè mọ̀ o pé wọ́n ló rán mi níṣẹ́ o, Jésù.
Strange things. I look around the world, there is nothing new
Orúkọ Jésù.
Àmín.
under the earth.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run o, ìpèníjà ní láàrin ẹ̀yin àti ẹ̀mí òkùnkùn kí àwọn èèyàn lè mọ̀ wípé ẹ̀yin lẹ rán mi níṣẹ́. Olúwa jẹ́wọ́ agbára rẹ.
Àmín Jésù.
Bàbá jẹ́wọ́ agbára rẹ.
Àmín Jésù.
Mo lọ sínú Mark 5:1-8 níbi wèrè ara Gádàrà ni. Jésù sọ fún ẹ̀mí náà wípé kó jáde, ó sì jáde. Ǹjẹ́ mo lo ìpèdè náà ní àkókò yìí? Ìwọ ẹ̀mí tó lè máa da àwọn èèyàn ní àmú, ní orúkọ Jésù, ó yá jáde!
Jáde! Jáde!
Jáde! Jáde! Jáde!
Jáde!
Jáde!
Jáde!
Jáde!
Arákùnrin, kí ló tí o ṣọgbà ẹ̀? Kí ló tó dí mi lọ́wọ́ iṣẹ́ mi? Ṣé mo dí ẹ lọ́wọ́ iṣẹ́ ni? Kí ló tó dí mi lọ́wọ́ iṣẹ́ mi?
Ó dí mi lọ́wọ́ iṣẹ́ mi, ṣùgbọ́n nínú àgọ́ tó wà ààyè tiẹ̀ kọ́ yẹn, Bíbélì sì wí pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì kí gbogbo eku kó wólẹ̀ ni. Ìjẹ́ mo lé ọ jáde lórúkọ tí wọ́n bá tí wọ́n tẹ̀ mí. Ìwọ ẹ̀mí tó ń sọ̀rọ̀, ó yá jáde! Jáde! Jáde!
Jáde! Jáde! Jáde! Jáde!
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, bò ní ilé ìtòsùn ní ìbáyìí?
Sir. Kò sí ní tó ṣe, ara rẹ̀ ti yá. Ẹ̀yin ò fura ẹ̀ rí ẹ̀mí tó jáde lára rẹ̀ nísìnyí.
Àbò orí kankan.
Ṣé ẹ rí ìyá tó bí ọmọ yìí, èyí tó jẹ́ ìyàwó tí ó ló ti ń da ọmọ yìí láàmú ni ò jẹ́ kó rí ilé ayé rẹ̀ gbé. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí ọkọ, nígbà tẹ́ ẹ̀ tọ́jú ìyá ọmọ yìí ni ló fi ń dà yín láàmú. Ìtọ́jú tó yẹ kẹ́ ẹ ṣe fún ìyá ọmọ yìí, ṣé ìwà máa pàpà ṣe fọ́mọ yìí?
Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀ o.
Ìdè mi já, ìdè mi já, hallelujah,
mo délé ayọ̀. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já, ìdè mi já, hallelujah, mo délé ayọ̀.
Ears have heard, there Is nothing under the earth. A ò rí èyí o, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀ o.
Ọmọ daddy, láyà daddy, ọ̀rẹ́ daddy, ìyàwó daddy. Daddy no like make she complain. Daddy really likes to relate. Then they jubilate like Romeo and Juliet. Oh, she's my daughter and my wifey at the same time. I will cherish her, love her till I die. Oh, oh. He's my angel and my daddy. I don't care what they say. He has promised to be there for me, no matter where I dey.
I'm loving my daughter, you dey complain wetin concern you. Oh. Friendship is a choice, and I've chosen to love my daughter. Tell me what's your own. Kò ní gbaṣọ́gbà ẹ̀ o. Hey, you feel dey run your